Lórúkọ Jésù.
In Jesus' name, Our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí wa.
we thank you for the love you've given to us.
A dúpẹ́ fún ọwọ́ agbára tí ẹ fi ń ṣe tiwa.
We thank you for your mighty and used to do our own.
Àánú la rí gbà.
We've received mercy.
La fi róṣù kejì
That is why we are able to see the second month in the year 2025.
nínú ọdún 2025. A dẹ̀ mọ̀ pé a rà àánú gbà tọdún yìí parí.
And we know that we are going to receive mercy to the end of this year.
Àfògo fún yín bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
We glorify you, accept our praises in Jesus' name.
Ọlọ́run, a ti dé láàárọ̀ yìí.
Lord, we are here this morning.
Gbogbo ohun tó bá wa débì
What has come with us,
tó ń jẹ́ ogun.
there is problem.
Gbogbo ohun tó bá wa débì tó ń jẹ́ ìpọ́njú.
What has come with us, there is poverty.
Gbogbo ohun tó bá wa débì tó ń jẹ́ dààmú.
What has come with us, there is tribulation.
Gbogbo ohun tó bá wa débì tó ń jẹ́ ẹ̀ṣẹ̀.
What has come with us, there is sin.
Bàbá, láàárọ̀ yìí, ẹ fi wọ́n ṣẹ̀sín.
Oh Lord, this morning, you put them ashamed.
Ẹ lé wọn jáde lórúkọ Jésù.
Cast them away in Jesus' name.
Gbogbo ẹnikẹ́ni tí a ti sàmì ogun sí lára ń bì.
Everyone that has marked with problem and the mark of poverty and death, the mark of stagnation, all these evil mark go away in Jesus' name.
Àmì ikú àti àmì àrùn. Àmì òṣì àti àmì ojú kan. Gbogbo àmì burúkú, ẹ parẹ́ lórúkọ Jésù. Mo gbàdúrà.
Lord, I pray the powerful one that created the universe, that have created you, that have created me, Come and do work in your life.
Alágbára tó dá ọ̀run àti ayé, tó dá ẹ̀yin náà, tó dé mi náà, kó wá ṣiṣẹ́ láyé yín. Kó fi agbára rẹ̀ ṣiṣẹ́ láyé yín.
Use his own powerful to manifest.
Kó fi ìyanu rẹ̀ ṣiṣẹ́ láyé yín.
And use his wonder to do for you.
Kó fi ògo rẹ̀ ṣiṣẹ́ láyé yín.
And glorify himself in you.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Lónìí, ẹ bá wa pàdé.
Today, come and meet us.
Lónìí, ẹ tú àṣírí èṣù.
Today, come and reveal the secret of the devil.
Lónìí, ẹ bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Today, come and destroy the wicked people.
Lónìí, ẹ gbé àwọn ọmọ yín ga.
Today, elevate your children.
Lónìí, ẹ gbé wọn borí.
Today, oh Lord, let them overcome all the problems that is overwhelming you.
Gbogbo ogun tó ń borí yín. Ó yá, lọ borí ẹ̀ lórúkọ Jésù.
Go and overwhelm them in Jesus' name.
Ẹ̀mí Mímọ́, gbogbo ìdè lónìí ni kó já.
Holy Spirit, all shackles be broken today.
Agbára Jésù, gbogbo ìdè lónìí ni kó já.
The power of Jesus. All bondage should be broken.
Ẹni tó dá ọ̀run àti ayé, tó dá Jésù, ẹ bójú wọlé látọ̀run.
God that created the universe in Jesus. Oh Lord, descend this morning and solve all problems in Jesus' name.
Ẹ yanjú ogun ayé wa láàárọ̀ lórúkọ Jésù. Ẹ bá wa pàdé.
Come and visit us.
Lọ́kùnrin lóbìnrin, ẹ bá wa pàdé.
Men and women, visit us.
Lọ́mọ èké, lọ́dọ̀ lágbà, ẹ bá wa pàdé.
Young and adult, visit us.
Gbogbo ibi tí a ti nílò yín,
Where we need you,
àmẹ́ńtà sọ fún.
we don't know where to go.
Òun la ṣe wá sọ fún yín.
That is why we've come to say to you, oh Lord, this morning, please solve our problems in Jesus' name.
Bàbá, láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ yanjú ọ̀rọ̀ wa lórúkọ Jésù. Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
God, we pray in Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
You are welcome to the hour of redemption of this week,
Níbi tí ìran mi ò dé rí.
where my generation have never been.
Ọjọ́ ayọ̀ kan ń bẹ fún ẹnìkan.
There is a day of joy for someone.
Torí ẹ̀ lọ̀tá ṣe ń gbógun tì í.
That is why the enemies is waged war against.
Oríire kan ń bẹ fún àwọn kan.
There is a certain goodness for some people.
Torí ẹ̀ lógun ṣe ń ja ẹni náà.
That is why the problems is afflicting such.
Ayọ̀ kan ń bẹ fún ọ.
There is a particular joy for you.
Òun ló fà á tí wọ́n fi ń gbógun tọmọ rẹ.
That is the reason. That is why they are waging war against your children.
Àwọn tó ń gbógun,
Those that are waging war, they can be human.
wọ́n lè jẹ́ èèyàn, ó lè jésù, ó lè jẹ́ wín,
It can be Satan. It can be monster.
ó lè jẹ́sẹ̀, ó lè jẹ́ rárá.
It can be sin. It can be your flesh.
Gbogbo bí ogun ti ń wá,
Where there is problems,
Sàtánì ló ń rogun wá.
Satan bring problems.
Ṣùgbọ́n wọ́n ti rí kinní kan láyè rẹ.
But they've seen something in your life,
N tó máa jẹ́ àti n tó máa dà.
what you are going to become now and in future.
Ọ̀nà ayọ̀ tó tọ̀ tó fi débi àṣeyọrí.
And the way to your success, that is the reason why they are blocking the ways.
Ìdí rẹ̀ tán fi ń dínà. Ṣùgbọ́n láàárọ̀ yìí, gbàgbọ́ pé Ọlọ́run lè yanjú ogun ayé rẹ.
But this morning, believe God will solve your problems
Mú iyèméjì kúrò nínú ọ̀rọ̀ ayé rẹ.
and don't be skeptical.
Kò síbi tí ogun ò sí.
There is nowhere problem is.
Ṣùgbọ́n ogun máa ń tán.
But the problem will soon be over.
Ogun máa ń sá.
The problems will run away.
Ogun máa ń tí.
The problem will fade.
Ogun máa ń fini sílẹ̀.
And the problem do leave someone.
Agbára ogun àti ẹ̀mí ogun.
The power and the spirit of problems.
Èṣù ló ń lò ó.
And the Satan is using it
Torí pé agbára tí ń lò nínú ìjọba ẹ̀ nù.
because the power is so much.
Ìgbà tí Jésù wà nú ayé,
When Jesus was in the world, he said the Christ of the living has come.
ó lọ́mọ aládé ayé wá. Kí ni ń wá lọ́dọ̀ Jésù?
What has he come to do?
Kí ló fẹ́ gbà lọ́dọ̀ Jésù?
What does he want to collect from Jesus?
Kò ṣetán láti ronúpìwàdà.
He's not ready to repent, but he came to meet Jesus.
Ṣùgbọ́n ó wá bá Jésù. Ó ń wá kinní kan nú ayé Jésù.
He's seeking for certain thing in the life of Jesus.
Ó ń wá ẹ̀ṣẹ̀ nú ayé Jésù.
He's seeking for sin in the life of Jesus.
Ó ń wá irọ́ nú ayé Jésù.
He's seeking for lies in the life of Jesus.
Ó ń wá ìṣòótọ́ nú ayé rẹ̀.
He's looking for unjust in the life of Jesus.
Ìgbà tó dọ́dọ̀ Jésù, ọmọ aládé ayé la pè é.
When he came to Jesus, and he's just the prince of this earth, he's not the prince of the heaven.
Kì í sọ ọmọ aládé ọ̀run. Ọlọ́run ń bẹ lọ́run.
God is in heaven,
Sátánì ó ń ṣiṣẹ́ nú ayé.
and Satan, and is working in the world.
But Ọlọ́run ló dọ̀run àti ayé.
But God has created the heaven and the earth.
Ìgbàkigbà lọmọ aládé ayé lè wà bẹ́ẹ̀ wò.
Whenever the prince of the earth can come,
Kò gbọ́dọ̀ rí dọ̀tí nínú ayé rẹ̀.
it cannot see filthiness in you.
Tó bá rí dọ̀tí nínú ayé rẹ̀,
If he see any dirt in you,
ó máa máa gbé inú ayé ó ń tì.
he is going to live in such life and he'll be able to walk in the life.
Aráyè ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Ìrètí Jòhánù.
Let's open our Bible to the book of John.
Ìrètí Jòhánù
The book of St. John, chapter 3.
orí ìkẹta. Ìrètí Jòhánù orí ìkẹta.
The book of John, chapter 3.
Torí pé tí a bá wo ìwé mímọ́,
When we did not search the scripture,
òye mọ̀ lè yé wa láti gbàdúrà.
and will not be able to pray very well.
Ìrètí Jòhánù orí ìkẹta.
Book of John, chapter 3.
Ìrètí Jòhánù orí ìkẹta.
The book of John, chapter 3.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ àkọ́kọ́ níbẹ̀.
Let's examine the first verse.
Ọkùnrin kan wà nínú àwọn Farisí tí à ń pè ní Nẹ́kódémù. Ìjòyè kan nínú àwọn Júù, ó ní ó tọ̀ Jésù wá ní òru. Ó sì wí fún un pé, "Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ṣe, nítorí pé kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀."
There was a man of the Pharisees named Nicodemus, a ruler of the Jews. The same came to Jesus by night and said unto him, "Rabbi, we don't know thou art a teacher come from God, for no man can do these miracles that thou doest, except God be with him."
Nẹ́kódémù ló ń sọ̀rọ̀ nípa Jésù bí.
Nicodemus was actually speaking on behalf of Jesus here.
N tó gbọ́ nípa Jésù àti n tó mọ̀ nípa Jésù ló ń sọ.
What he has heard about Jesus and what he knew about him.
Rántí pé kò tí ì rí Jésù rí.
Remember, he hasn't seen Jesus before.
Ṣùgbọ́n Jésù oníṣẹ́ ìyanu ni.
But Jesus, the miracle worker, he is the miracle of signs.
Oníṣẹ́ àmì ni. Alágbára ni.
He is the powerful one.
Nẹ́kódémù ò tí ì fayé ẹ̀ fún Jésù.
Nicodemus has never surrendered his life unto Jesus.
Ṣùgbọ́n olórí ẹlẹ́sìn ni.
He was a Jewish leader.
Ọ̀kan pàtàkì nínú àwọn Júù.
He was one of the important person in Jew.
Òun ló tọ̀ Jésù wá bí.
And he came to Jesus.
Òru ló tọ̀ Jésù wá.
He came to Jesus by night.
Torí ń ronú tí àwọn èèyàn sọ nípa rẹ̀.
Because he was thinking what people will say on his behalf.
Tí táwọn èèyàn sọ nípa ayé rẹ̀.
What people will say concerning you.
Kò ṣe pàtàkì bí tọ́lọ́run sọ nípa ayé rẹ̀.
It's not important what God will say about you.
Nígbà mìíràn, nínú ìjọ tá à ń lọ káàkiri,
At times, in the churches we are attending,
wọ́n á fi oyè tàbí ipò dè wá mọ́lẹ̀.
they are going to enslave us with title,
Ṣùgbọ́n a wà nínú ìpọ́njú àtìnira.
but we are going to be in torment and poverty.
Ọjọ́ tán bá rí ẹni tó lè ṣe dáadáa jù wá lọ,
The day they see the person that can do more than you, they are going to shift us away.
wọ́n á gbé wa kúrò ńbẹ̀. Wọ́n á fi ẹlòmíì síbẹ̀.
Another person will be put in the position.
Nẹ́kódémù nílò Jésù.
Nicodemus needed Jesus.
Ìwọ náà nílò Jésù.
And you too need Jesus.
Nẹ́kódémù nílò iṣẹ́ ìyanu.
And Nicodemus needed miracle.
Ìwọ náà nílò iṣẹ́ ìyanu.
You also need miracle.
Nẹ́kódémù fẹ́ rí Jésù.
And Nicodemus wanted to see Jesus.
Ìbá àsòro àtọ̀sán àtalẹ́.
Maybe night, morning, or evening.
Kó sá ti rí Jésù ni.
And for you to see Jesus.
Ìwọ fúnra ẹ náà nílò Jésù bẹ́ẹ̀.
You by yourself need Jesus.
Nẹ́kódémù ó fẹ́ sọ nípa Jésù.
Nicodemus, he wants to speak about Jesus.
Ṣùgbọ́n ẹni tó fẹ́ sọ nípa rẹ̀ kò tí ì bá pàdé rí.
But the person he wants to Speak about don't know.
Ó kàn ń gbọ́ nípa ẹ̀ ni.
And he was just hearing about him.
N tó ń gbọ́ nípa ẹnìkan
What you are hearing about someone,
kò lè dàbí ìgbà tí wọ́n gan bá rẹni náà.
it will not be as if you are there.
Nikodemu ó ń sọ nípa Jésù.
Nicodemus was saying about Jesus.
Olùkọ́ni náà ń pe Jésù.
And they are calling him teacher.
Ìtumọ̀ olùkọ́ni,
The meaning of rabbi, person who shows the heart of God to people.
ẹni tí ń fi inú Ọlọ́run hàn ni. Ẹni tí ń tọ́ni sọ̀nà nípa Ọlọ́run.
The person who instructs us concerning Jesus.
Ẹni tí ń fi agbára Ọlọ́run hàn.
The person who revealed the power of God.
Ẹni tí a dá ládàpé ni Jésù.
The person who was created that was perfect was Jesus.
Ọkùnrin sọ nípa Jésù.
And this man spoke about Jesus.
Kì í tí ì sálábàápàdé rẹ̀ rí.
He has never met Jesus before.
Ó dẹ̀ nílò Jésù.
And he needs Jesus.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking you on this topic.
O nílò Jésù tó lè sọ̀rọ̀ rẹ dayọ̀.
You need Jesus that can turn your life meaningful.
O nílò Jésù tó lè sọ ọ̀rọ̀ rẹ di ayọ̀.
You need Jesus that can make your home to be good.
Ayọ̀ ń bẹ lọ́wọ́ Jésù.
There is joy in Jesus.
Ìdùnnú ń bẹ lọ́wọ́ rẹ̀.
Likewise, happiness.
Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
There is power with him.
Ìyanu ń bẹ lọ́wọ́ rẹ̀.
There is wonders with him.
Àwọn tán láwọn ń pe Jésù lénìí, wọn ò dá Jésù mọ̀.
Those that are calling Jesus today, they did not identify Jesus.
Wọ́n dàbí Nikodemu.
They were like Nicodemus.
Ó ń gbọ́ nípa Jésù.
He was hearing about Jesus.
Ó lè mọ gbàdúrà lórúkọ Jésù.
He may be praying in Jesus' name.
Ó lè mọ ka Bíbélì lórúkọ Jésù.
He may be reading Bible in Jesus' name.
Tó bá fẹ́ sùn tàbí tó bá jí, ó ń lo orúkọ Jésù gbàdúrà.
Whenever he wants to sleep or he has woke up, he can use this name to pray.
Ṣùgbọ́n kò dá Jésù mọ̀.
But he cannot identify him.
Ayọ̀ tí ń bẹ́nu Jésù kò tí kàn lọ́wọ́.
The joy in Jesus has never received.
Ayọ̀ ń bẹ lọ́wọ́ Jésù.
There is joy in Jesus' hand.
Ìgbà tó bá rí i ló tó rí gbà.
When you see him, you will receive.
Nikodemu ti joyè.
Nicodemus was a ruler.
Ìjòyè kan ni nínú àwọn Júù.
He's one of the Jews.
Ọ̀kan pàtàkì nínú àwọn ẹlẹ́sìn ìgbàanì ni.
Chief in Jews. One of the paramount ruler.
Ṣùgbọ́n Jésù sọnù nínú ayé rẹ̀.
But Jesus was lost in his life.
Tí Jésù bá sọnù, a máa rí wòlíì bíi Jésù.
If Jesus is lost, we are going to see prophets as Jesus.
A máa rí bíṣọ́ọ̀bù bíi Jésù.
We are going to see bishops as Jesus.
A máa rí rẹ́fẹ̀n bíi Jésù.
We are going to see reverend like Jesus.
A máa rí pásọ̀ tàbí àwọn olùkọ́ni tàbí ipòkípò tàbí oyèkóyè tá à ń ní.
We are going to see pastor. All the teachers. Or wherever the status we may be.
Wọ ọkùnrin yìí lẹ́sẹ̀ kìíní yìí.
Let's examine this man.
Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí.
There was a man of the Pharisees.
Àwọn Farisí làwọn tó ti wọ́n ti kẹ́kọ̀ọ́ nípa òfin oríṣiríṣi.
The Pharisees are the people that have learned so much about laws.
Àwọn náà ń gbógun ti Jésù.
They are the one waging war against Jesus.
Because òfin Mósè
Because the covenant of Moses was on them.
ó wà lórí wọn púpọ̀. Bádìẹ bá dà mí lóògùn nù,
And if I can do bad, I'm going to return the bad to you.
màá fọ́ lẹ́yìn. Òfin Mósè nìyẹn.
That is the law of Moses.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Farisí gbàgbọ́ pé àwọn nìkan
The Pharisees believe that the only one, they are the so good.
làwọn mọ́ jù. Àwọn làwọn lẹ́kọ̀ọ́ jù.
They are the one that are so wise and intelligent.
Ìgbà tí Jésù dénú ayé, Nikodemu wá rí pé ó yàtọ̀.
When Jesus came into the world, Nicodemus saw that it was different.
Pé àwọn Farisí àti àwọn Júù àti àwọn ìjòyè tí wọ́n ti fi joyè inú ẹ̀sìn ìgbà náà.
These Pharisees and the Jews and the chiefs, they are the rulers of the religion.
Ọkùnrin ìjọ kan pàtàkì láàrin wọn.
And this one is one of the important persons.
Ó wá rí pé Jésù yàtọ̀.
And he said Jesus was different.
Ó ní gbọ́n pa ẹ̀.
And he was hearing about him.
Ìwọ náà gbọ́n pa Jésù ló ṣe wá bílẹ̀ ní.
You too, you heard about Jesus. That is why you are here.
O lè gborúkọ mi kó torí ẹ̀ wá.
You can call because of the name of our Father.
Ṣùgbọ́n ẹni tó fẹ́ wá bá ní Jésù.
Because the person you come and meet is Jesus.
Ẹni tí mo ń yanjú ẹ̀ ní Jésù.
The person who solve every problem is Jesus.
Òtítọ́ sọnù nú ayé.
And the truth has been lost in the world.
La ṣe ń tẹ̀lé irọ́ kiri.
That is why we are following in the fallacy.
Gbogbo ara ti jọ tẹ̀lé irọ́ rí.
Every one of us has run with the false.
Ogun ni mo ń jẹ́ awárọ́ kiri.
It is the problem that makes us to be.
Ogun ò ní ṣẹ́.
And the problem will not be over.
Irọ́ tún máa pọ̀ sí i.
And the untruthfulness will be abounding.
Ó lọ orí òkè láti lọ gbàdúrà.
You have gone to the mountain to go and pray.
Ibẹ̀ dára.
And that place is good.
Ó lọ pẹ̀tẹ́ láti lọ gbàdúrà.
Go to the mountain to go and pray.
Ibẹ̀ dára.
That place is good.
Ṣùgbọ́n tó bá ti débẹ̀, wàá rí pé ọ̀rọ̀ owó ẹni ṣá.
But when you get there, you are going to see that everything is about money.
Owó ni ṣá.
Everything about money.
Tó bá lọ ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, ìwàásù owó ni ṣá.
If you go to church on Sunday, and the preaching will be on money,
Ebi ń pọn pásọ̀ yín àti wòlíì yín ni.
and the pastors and prophets are going hungry.
Wọ́n gbàgbọ́ pé ilẹ̀ bá wọn.
They believe that you are going to satisfy them.
Ìdí nìyẹn tó fi ń dìdàkudà.
That is why they turn into another thing entirely.
Tó bá gbàdúrà fún mi, Tọ́nà bá là fún mi.
If I pray, And the way is open,
O ò ní bẹ̀ mí kí n tó fún ọ lówó.
You will not beg before I give you money.
O ò ní gbé mi kọ́ sórí igi àgbélébùú tó fún ọ lówó.
You will not crucify me before you give me money.
Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ń gbàdúrà, tó dàbí ẹni pàgbára àdúrà ò ṣiṣẹ́ mọ́,
But when people are praying, when the power of praying is not answering again, and everybody is now devising all series of means.
ó ń kálukú á ń lo ọgbọ́n tó wù ú níjọ. Rántí o, ìjọ Ọlọ́run la pè o.
And remember, it is the church of God.
Kì í ṣèjọ wòlíì kankan láyé.
It is not the church of prophets on earth.
Kì í ṣèjọ olùdásílẹ̀ kan láyé.
It's not the prophet of the founder.
Ṣùgbọ́n tó bá débẹ̀, wọ́n á pe olórin ńlá.
When you get there, they are going to call huge song ministers.
Wọ́n á fowó pè wọ́n.
And they are going to use money to entice them.
Kán bá gbowó ọwọ́ yín.
For them to collect your money.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Nẹ́kódémù ń gbọ́ nípa Jésù.
Nicodemus heard about Jesus.
Ó ń gbọ́ nípa rẹ̀.
He was hearing about him.
Ìjòyè ní ọ̀kan pàtàkì náà àwọn Júù.
He was one of the chief. A paramount chief in the Jews.
Farisí ni.
He was a Pharisee.
Àwọn tí ẹ̀kọ́ àkọ́jù ti fọ́ lórí ni.
And those are too adamant in religion.
Wọ́n lè sọ fún yín nípa tí ń lọ́nu ayé.
They can tell you what is happening in the world.
Wọ́n lè sọ tí ń ṣe fún yín.
They can say what is happening.
Ṣùgbọ́n gbọ́n àti mú yín lẹ́rú náà gbogbo ẹ̀.
But when everything is in slavery,
Ọkùnrin wa ọgbọ́n pa Jésù.
and this man accepted Jesus, and this person now came, and is one of a Pharisee.
Ẹnìkan mọ̀ dáa ju àwọn ẹlẹgbẹ́ wa ìlú àwọn Farisí wa ìlọ. Mo nílò láti wá lọ.
I need to go and look for him.
Ayọ̀ tí ń bẹ lọ́wọ́ Jésù ló fẹ́ wá gbà.
The joy with Jesus he wants to collect.
Ayọ̀ yẹn jowó lọ.
And that joy is more than money.
Ayọ̀ ìgbàlà.
It's the joy of salvation.
Ayọ̀ àtúnbí.
The joy of new beginning.
Ayọ̀ ìyípadà nínú àti lóde.
Joy of repentance.
N tó ń fẹ́ nìyẹn.
That is what he wants.
And then tó ń fẹ́ lọ́dọ̀ Jésù láàárọ̀ yìí, ó ní ayọ̀ ọkàn rẹ.
What you are seeking from Jesus this morning is the joy of your heart.
Tí ayọ̀ bá wà ní ọkàn rẹ, ìyẹn ayọ̀ Jésù, kò ní lè expire.
If joy is in your heart, that is the joy of Jesus. It can never expire.
Kò kì í tí.
It can never fade.
Yóò máa pọ̀ sí ni.
It is going to be abounding.
If tó bá wà ní ogun, ayọ̀ yẹn máa sọ fún ọ pé ò ní pẹ́ bọ́nú ẹ̀.
Even if you are in problem, that joy will be telling you will soon be over.
Ọkùnrin yìí, olówó, èèyàn pàtàkì ni, alágbára kan láàrin wọn ni.
This man, he was rich. He was an important person. He's one of the powerful ones.
Ṣùgbọ́n kò ní Jésù.
But he did not have Jesus.
Téèyàn bá ní Jésù, tó bá gbọ́n pa Jésù, kí ló yẹ kó ṣẹlẹ̀?
If he did not have Jesus, if he heard about Jesus, what's supposed to happen?
Ó yẹ kó gba Jésù yẹn, kó wá ní Jésù, fún mi láyọ̀.
He's supposed to accept that Jesus and say, "Jesus, give me joy.
Ayọ̀ rẹ mò ń fẹ́.
It's the joy that I want.
O ti gbọ́rọ̀ yìí láàárọ̀ yìí,
I've heard about news this morning that you did not hear.
tàbó ò tilẹ̀ gbọ́. Nígbà tó bá dé, tó bá fẹ́ gbọ́, wàá ṣàkíyèsí pé ròyìn ìbànújẹ́ ló kù tá à ń gbọ́.
If you want to hear the news, you will examine there is the bad news all over.
Àwọn nǹkan tí ò dáa là ń gbọ́.
All what is bad we are hearing about.
Wọ́n ń sọ káàkiri gbogbo rédíò.
They are saying on radio stations.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Wàá wò lórí Facebook.
You are going to seek for it on the Facebook.
Wàá wo ibìkan tó bá ti ń gbẹ́ nìkan létí.
And the person where is slapping another person.
Tó bá ti ń nàyàn.
The person where they are fighting.
Ọba ti tán nílẹ̀ Yorùbá.
And there is no more kings in Yoruba land.
Ó ti tán.
There is no more kings.
Ó ti tán.
There is no more kings.
Àwọn tó kù ọ̀pọ̀ mọ́.
Those that have remaining are few.
Bí Àwùjalẹ̀, àwọn náà kù nú ọba.
And the Awujale, they are the one that remain.
Ọba Abẹ́òkúta.
The Abeokuta king.
Ọba Ọ̀yọ́ ti lọ.
And there is no more king in Oyo.
Eléyìí tán fi jẹ́ tán fi jọ ẹbọ Ọ̀yọ́ sìn.
The one that has been on throne now, he can never know culture.
Òun náà lè máa ṣà. Kò lè mọ nǹkan kan.
He can never know anything.
But wo kíní kan bẹ̀.
Look at what happened when we were still small.
Nígbà tá a wà ní kéékèèké. Ah, ọba àwo ló gbéná wojú ẹ̀?
Which kind of king are you going to toy with?
But wo kíní kan bí.
Look at one thing.
Tá à ń rí lónìí nù.
What we are seeing today on social media, different thing we are seeing.
Lórí social media, lórí Facebook. Oríṣiríṣi là ń rí. Ṣùgbọ́n Nẹ́kódẹ́mù ti rí ọ̀pọ̀ nǹkan.
But Nicodemus has seen different things.
Kò láyọ̀.
He don't have joy because he did not have Christ.
Torí pé Kristi ò sínú rẹ̀. Mo fẹ́ kó o gba Jésù láàárọ̀ yìí.
I want you to accept Jesus this morning.
Mo fẹ́ kó o gbà kó lè fún ọ láyọ̀.
I want you to accept him for him to give you joy.
Ayọ̀ tí ó fún ọ.
The joy that is going to give you, joy that is so powerful, joy that will never expire in your life,
Ayọ̀ tó lágbára ni. Ayọ̀ tí ò ní tánú ayé ẹni. Ayọ̀ tí ó mọ báyé rẹ gbé ni.
joy that will everlasting in you.
Ìwọ wọ ẹsẹ̀ kejì.
Verse 2.
Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru. Toró ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
He wanted to collect something from him.
Ó tọ̀ wá lóru.
He came to Jesus by night.
Kí ló dé tó fi tọ̀ wá lóru?
Why does he come by night?
Ojú ń tì ní.
He was so shy.
A ti gbé sípò ńlá.
It has been put in a High position.
Tó o bá jẹ́ pásọ̀ church yín, yóò ní ọ lára láti wá dọmọ ìjọ́njọ́ mi.
If you are a pastor of your church, it will be so difficult to come and be a member in another church.
And then pásọ̀ ni ọ lóòótọ́.
And you are a pastor truly.
But ayé rẹ̀ ò mú yes.
But your life did not speak of good.
Ìdí tá a fi ń sin Ọlọ́run ni ká ráyọ̀ nínú Jésù.
The reason why we are serving God for us to see Jesus.
Ìdí tá a fi ń lọ church nìyẹn.
That is why we are going to church.
Tó o bá ń lọ church, ayọ̀ nínú Jésù ò rí.
If you are going to church and the joy of Jesus is not seen, everything you are just seeing bad things.
Ìbànújẹ́ ló ń rí jojúmọ́. Wòlíì yín yọ approach ẹ lónìí.
And your prophet will come and woo you.
Abẹ́ sọ̀rọ̀ kó n fẹ́ fi ọ.
He will come and speak to you that he wants to get married to you.
Tó bá tún kúrò lọ́dọ̀ rẹ lónìí, tó bá tún dọ̀la tún tọrọ owó lọ́rẹ̀.
If he go out of you and he's going to beg for money from you, whenever he wants to build a church, and it's going to be on you in your lacking, like how this country is now, and will now be cursing.
Ìgbàkigbà tó bá fẹ́ kọ́ church, orí yín ni ó dìlé. Nínú àìní yín náà, pẹ̀lú bórílẹ̀-èdè ṣe rí yìí náà, àwa lè pè lọ. Ọmọ ìjọ tí ò bá dá ìdá mẹ́wàá, àwọn èpè oríṣiríṣi ni.
And any church member that did not pay tithe, different kind of curses, different kind of curses.
Oríṣiríṣi èpè. Ẹni tó bá ṣiṣẹ́ tó bá rè ní mọ́ ń dá ìdá mẹ́wàá.
Person who work and see profit do pay tithe.
Ẹni tó nà bá là fún ní mọ́ ń dà.
Person who ways has been opened do pay tithe.
Ẹni tí ilẹ̀kùn àánú bá sí fún ní mọ́ ń dà.
The person who the door of mercy open to will pay tithe.
Ẹni tó lọ ń bá kọjú ṣiṣẹ́ lóore ní mọ́ ń dà.
Person who God faces to do goodness, he will pay tithe.
Wọn ò ní dúró dìgbà tó lọ́wọ́ kọjú sí ṣe lóore.
They will not wait for that moment.
So ọmọ tó ń ṣẹlẹ̀?
You know what happened?
Torí wípé wọn ò mọ Jésù.
Because of they don't know Jesus.
Ìjọ kọ́ ni wòlíì fi ń lówó.
Church is not by the prophet who have money.
Bérò ṣe pọ̀ tó nù ìjọ kọ́ ni wòlíì fi ń lówó.
As the congregation is not the pastor have money.
Ọjọ́ tó bá ti pè ọ́, bóyá pásọ̀ ni ọ́, evangelist ni ọ́, olùkọ́ni ni ọ́, bishop tàbí reverend, ọjọ́ tí pè bá ti borí ẹ ni ó ti ṣe ẹ̀bùn tí ó lànà fún ọ.
The day that you are being called, maybe you are a pastor, evangelist, teacher, bishop or reverend. The day that you have the call is going to make you the gift that is going to pave way for you.
Ẹ̀bùn yóò ń tètè lànà.
The gift will not pave way easily.
Ẹ̀bùn yóò lànà kọjá
And that gift will be refined because before you are paved way for you, if you cannot hold yourself, you are going to turn into another thing.
kó tó bẹ̀rẹ̀ sí lànà fún ọ. Tó o bá lè mara dúró, wà á sáré dàdàkudà. Pásọ̀ pọ̀ n'Ìbàdàn.
And there's so series of pastor in Ibadan.
But òṣì pọ̀ n'Ìbàdàn náà.
But there's still poverty in Ibadan.
Tí wọ́n bá announce lórí rédíò pé àwọn fẹ́ há rice o,
If they announced on radio, they want to distribute rice.
àwọn fẹ́ há rice.
They want to distribute rice.
Tọ́ bá ní abọ́ mélòó mélòó, tọ́ bá ní kóńgò kọ̀ọ̀kan, á wàá rí èrò tí ó pọ̀.
How many Congos? One one Congo. Many people will come.
Òṣì tó wà n'Ìbàdàn ní.
It's because of the poverty that is in Ibadan.
Ìyẹn nìkan kọ́.
That one aside,
Àwọn tó wá ń tọrọ ò ní tìjú.
those that are come to beg don't have the shame.
Ìwọ lọ ìlú kan lẹ́kìtì.
You go to one town in Ekiti.
Ìwọ ló fẹ́ há rice mẹ́.
If you want to distribute rice there, and they are going to be touching themselves.
Tó o bá ti ń débẹ̀ náà ti máa tọ́ra wọn. Ọmọ ìyá sẹ̀rífù mọ́rí.
And this is the daughter of Sheriff.
Bó bá ṣe rọ́mọ ìyá sẹ̀rífù bẹ́ẹ̀, ìwọ ò ní lè yọjú bẹ́ẹ̀.
If you call the name, you will not be able to go because they were so enclosed.
Torí pójú kára mọ́. Ìtìjú wà nù ìlú yẹn torí pé kò tóbi pọ̀.
They have shame because it is not so big.
So wàá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó yàn tọ̀ Jésù wá ni.
They want to come and meet Jesus.
Àwọn èèyàn ò mọ Jésù lẹ́yìn.
People don't know Jesus today.
Ó lè wọ white o.
You can put on white clothes.
Ó lè dààmúrẹ́ blue o.
You can put on the girdle of blue.
Ó lè dé green, ó lè dé yellow.
You can all series of girdles.
Ó kàn tiẹ̀ ti lè wọ tie.
You may be in the tie.
Tàbí ọwọ́ eléyìí tó máa ń fi kéèké yẹn. Kí náà ń pè là?
Collar. You may be in color.
Ó lè fi gbogbo ẹ̀ sọ́rùn.
You may put everything on the neck.
Kọ́lọ́run ọmọ mọ̀ ọ́.
And God will never identify you.
Ìlépa rẹ nínú iṣẹ́ Olúwa.
Your pursuit in the ministerial work.
Kí ni ìlépa rẹ?
What is your pursuit?
Ṣé bọ́rọ̀ àwọn èèyàn ó ṣe lójú ni?
Is all people problems will be solved?
Àbí bó fẹ́ máa fẹ́ pawó ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀?
Or you want to monetize them?
Bó ṣe máa mú wá ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀?
How they are going to bring money to you weekly?
Owó dára lóòótọ́ fún ẹni tó bá ní.
Money is so good for those that have.
Owó dára lóòótọ́ fún ẹni tó bá lè ní fọkànbalẹ̀ ní Ọlọ́run.
Money is so good those that want to have the rest of mind.
Tó bá láyọ̀, kékeré tó ní ó máa dín ńlá.
If you are joyful, little one you have, it will multiply.
Ayọ̀ nínú Jésù.
The joy in Jesus.
Ó ní Nikodemu wá.
Nicodemus was seeking for.
Ó ti lówó.
He was rich.
Wọ́n ti fi jóye.
He has been a ruler.
Ọmọ Júù ní.
He is a Jew.
Ọ̀kan pàtàkì ni o.
One of the important persons.
Ó tọ̀ Jésù wá lóru.
He came to Jesus by night.
Ó wá lóru, kò fẹ́ kán gbé ẹ̀ orí.
He don't want people to see him.
Ó wò bó ṣe wá, kí ló wá sí mi?
And what has he come to do?
Ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni ni ìwọ ṣe.
He said to him, Rabbi, no doubt you are a teacher from God.
Àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
You are from God.
Àwa mọ àwọn tátọ̀dọ̀ Ọlọ́run wá mú báyìí.
We don't know the people that come from God anymore.
Ọmọ ìjọ tọ̀dọ̀ Ọlọ́run wá àmọ́.
We don't know the members from God.
Pásítọ̀ tó tọ́dọ̀ Ọlọ́run wá, àmọ́.
Pastors from God, we don't know.
Àwọn general overseer tó tọ́dọ̀ Ọlọ́run wá, àmọ́ wọn mọ́.
GOs, we don't know them.
Ó mọ̀ ní tá a fi mọ̀ wọ́n.
You know the reason why we don't know?
Wọ́n ń ronú nípa ọmọ ìjọ wọn.
They don't think about their congregational members.
Wọ́n ń ṣàánú nípa ọmọ ìjọ wọn.
They are not merciful concerning their members.
Gbogbo nǹkan wà tà.
What they are after,
Ẹ̀yin ọmọ ìjọ máa jẹkú.
my members, I'm going to devour you.
Ìyẹn 10 years sísìn.
That one is saying, if someone now say to you in church that tithe is too much, you are going to leave the church.
Bẹ́ẹ̀ nìkan bá ara lẹ̀ mọ́ jù ṣọ́ọ̀ṣì. Tí ń kígbe ìdá mẹ́wàá jù. Ṣèbọ́ kún ṣọ́ọ̀ṣì ẹ̀ ní. Àìmọye ṣọ́ọ̀ṣì tó pọ̀ káàkiri.
Many churches around.
Tọ́ bá dẹ̀ di ọmọlẹ̀, Ọlọ́run ó tú ọ sílẹ̀.
If they now tie you down, God will untie you.
Àwọn kan wọ́n dè wọ́n mọ́lẹ̀ ní o.
And people have been tied down.
Nǹkan kékeré náà fi dè wọ́n mọ́lẹ̀.
Little thing they used to tie them down.
Nẹ́kódémù wa ní n tá a ṣe ìtólọ́dọ̀ ẹ̀yin pípú yìí.
Nicodemus now said, What you've done here is so enough.
Mo fẹ́ wá Jésù lọ.
Go, I want to go and see Jesus.
Olùkọ́ni ni ọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá.
You are a teacher from God.
Ni ìwọ fi ń ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ńlá ni.
That is why you are doing this kind of miracle.
Kò dẹ̀ sẹ́ni tó lè ṣiṣẹ́ àmì tí wọ́n ń ṣe yìí bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
And no one can do this except God be with him.
Iṣẹ́ àmì ń wá látọ̀dọ̀ èṣù.
The miracles from Satan and there's from God.
Tọ̀dọ̀ Ọlọ́run wà. Tọ̀dọ̀ èṣù ṣubú ṣeré ni o.
And from the one you are going to be running up and down, you will have today, and tomorrow you won't have.
Wà nílé ní. Tọ́ba dà lónìí ní. Pásọ̀ ọmọ èṣù kan sọ fún ọ pé
And pastor of the devilish will say to you, if he can copulate with you, that is when your ways will be open.
tó ń bá sùn lé ọ lórí, ìgbà ẹ lọ́nà rẹ ọ̀la. Ó lè sùn lé ọ lórí lóòótọ́.
He may have sex with you,
Ọ̀nà ọ̀la ṣùgbọ́n pàpà jìyà ẹ̀.
but you will soon suffer.
Kò ní là bó ṣe yẹ kó là.
It will not last.
Kò ní débi ọ yóò dé.
The ways will not last.
Wàá mọ ohun tó ṣẹlẹ̀ ṣe kẹta.
And look at what happened.
Àti gbọ́pọ̀lọ́ ń wà pẹ̀lú Jésù.
We have heard that God is with Jesus.
Ẹni tí ń sọ̀rọ̀ ẹ̀ ò dá Jésù mọ̀.
The person who is the friend we identify.
Àwọn tán láwọn mọ Jésù lónìí, wọn ò mọ̀ pé Jésù lè gbà wọ́n.
Those that identify them, they did not know Jesus.
Wọn ò gbà kó lè gbà wọ́n.
They did not know that Jesus can deliver them.
Wọn ò gbà kó lè yanjú ọ̀rọ̀ àwọn.
They did not know Jesus can solve their problem.
Wẹ́sẹ̀ kẹta.
Verse 3.
Jésù dáhùn. Ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Jesus answered and said unto him, Verily, verily, I say unto thee, except a man be born again,
Bí kò sí pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
he can never see the kingdom of God.
Òun wówó.
You are seeking for money.
Ó ní ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run náà.
Seek my kingdom.
Ohun yòókù òun ò fi fún yín.
Everything will be added.
Òun wá làáfíà.
You are seeking for sound health.
Ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run náà.
Seek for kingdom of God.
Àwọn nǹkan yòókù òun ò fi fún yín.
Everything shall be added.
Òun wá bùkún.
You are looking for blessing.
Òun wá connection.
You are looking for connection.
Òun wá ṣeyọrí.
You are looking for success.
Ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run náà.
Seek for my kingdom first.
Ohun kan yòókù òun ò fi fún yín.
Everything shall be added.
But wo kíní kan tó wà níbí.
Look at one thing here.
Ọdún tí a ti wọnú ìjọ la máa ń kà.
The days we enter into the church, we normally count.
Àìka ọdún tí Jésù mọ̀ wá.
We don't count the years Jesus knew us.
Tàbọ̀dún tá a mọ Jésù.
Or the years we knew Jesus.
Ìgbàlà póríṣiríṣi.
There are different kind of salvation.
Àwọn ìgbàlà kan wà tó rọ̀.
There are some salvation that are so raw.
Wọ́n lè nígbàlà kan máa ṣàgbèrè.
They can have a salvation and be fornicating.
Ẹni tó bá nígbàlà tó tọ́, tó bá rágbèrè, á rí bí èṣù.
The person that have a genuine salvation, if you see fornication, and he's going to see fornication as a Satan.
Ìgbàlà wọn kan dẹ̀ sọ pé wọ́n lè fọ́ ọkàn ìyàwó yàwó.
And some salvation, they can touch another man's wife.
Wọ́n lè parọ́ níbikíbi.
They can lie.
Ìgbàlà wọn kan ni pé màá tọ̀ dáríjì ẹ̀sìn bá parọ́ tán.
Salvation- I will now seek for forgiveness.
Irú ìgbàlà yẹn sí ìgbàlà tọ̀dọ̀ Ọlọ́run.
Such salvation is not a genuine salvation from God.
Irú ìgbàlà yìí ni Nẹ́kódémù ń gbé kiri.
And such salvation is Nicodemus was asking for.
Ó ló ń gbé kiri.
And he was dwelling with and truth and false, pride and fight.
Òótọ́ díẹ̀, irọ́ díẹ̀. Ìgbéraga díẹ̀, ìjà díẹ̀. Èmi ni mo wà ń bẹ̀.
I am the one that am there.
Níbo ló wà nígbà tó wà ń bẹ̀ la rí ọ?
That is when we are there, you people see you.
Ó mọ tí mo máa ń ṣe.
You know what our father said.
Láti bẹ̀rẹ̀ ayé mi.
Since the beginning of his life, since the beginning of his life, he did not see someone that because he is an elderly person, maybe in the ministerial work or monetary or in wealth, that will become a slave to that person.
Láti bẹ̀rẹ̀ ayé mi. Mi ò rí ẹnìkan pé ó torí pé ó ti dàgbà. Bóyá nu sí Olúwa tàbí nú owó. Tàbí nú ọlá. Kí n wá sọ̀rọ̀ àmì dẹrú ẹ̀. Mi ò bá èèyàn ṣe rí.
He has never done that.
Torí mo mọ̀ pé mo lógo tèmi náà.
Because he has his own glory.
Gbogbo mi ọ̀bá ìsọ̀rọ̀ yọ pàpà sọ̀rọ̀.
The glory will soon speak. It has never speak.
Títí ẹ náà bá ìsọ̀rọ̀ yọ pàpà sọ̀rọ̀.
If yours has never speak, yours will speak.
Èmi bá èèyàn ṣe o.
He don't do that.
Orí mi níbi prógámù Ayéfẹ́lẹ́.
You can see him in Ayefele's program.
Mo wà nú àwọn kan pàtàkì tí wọ́n pè.
He was one of the VIPs that was called.
But mo ẹjọ́ kan pàtàkì kò wú mi lórí.
But he did not look for it.
Kò ní túmọ̀ sáyé mi.
And he did no some don't have meaning.
Kò sí tó fẹ́ add máyé tèmi.
There's nothing that can add to him.
Kò ní nǹkan kan sì pọ̀ láyé mi.
He has nothing to do with He went there.
Mo lọ síbẹ̀. Bí mo ṣe débẹ̀, mo ṣe wákàtí mo fẹ́ ṣe mbẹ̀.
As he got there, at the few hours he was He left.
Mo kúrò ńbẹ̀. Ó mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Kò ná mi ní nǹkan kan.
He did not spend him anything.
Kí n máa bọ̀ Níláago 1 òru.
They will be coming up by 1 a.m.
Kò sẹ́ni tí ó mú mi.
There's nobody.
Àwọn áńgẹ́lì ń bẹ wájú, wọn ń bẹ lẹ́yìn.
There's so angels left and right, front and back.
Lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ òsì. Ìyẹn nìkan kọ́.
That one side, the police people follow.
Àwọn ọlọ́pàá tẹ̀lé mi lọ. But wọ́n kíní kan bẹ̀.
You know one thing,
Mo máa ń sá forúkọ mi gan.
and he run from the name.
Ẹnikẹ́ni
Anybody
torúkọ ẹ ti bàjẹ́.
that the names have been damaged,
Ah, so ọmọ ń kọ́ síwájú ni.
do they write it in front point?
But àwa wòlíì mọ́ra wa.
And but the prophet and those on social media, I can identify ourselves.
Pàápàá wa táwọn ló social media. Adára wa mọ̀. Àṣírí wọn ó máa ń tú.
Their secret do leak.
Kí wọ́n á débẹ̀.
And when you get there and just snap him, that is why he ran and be establishing the photograph.
Kí wọ́n á ya fọ́tò pẹ̀lú mi àti ẹ̀. Torí ẹ̀ lèmi sákò mẹ́ẹ̀. Wọ́n á máa gbé fọ́tò mi kiri. Èmi ò ṣe o. Ẹ̀yìn ìgbà yẹn mi ò ń fẹ́ èèyàn sàtẹ̀gùn.
After that, he don't use someone as a stepping stone.
Mo ní Ọlọ́run tí màá fi sàtẹ̀gùn lókè.
He has a God that I'm going to use as a stepping stone.
Mo máa gbára Ọlọ́run tí ó gbé mi síbi àwọn ẹgbẹ́ mi wà.
I know the power of God that will catapult me to my mates.
But bá a ṣe débẹ̀ yẹn náà.
As we got there on that day, It was being mentioned.
Tán dárúkọ mi. Gbogbo yẹn ò ní túmọ̀ sí mi.
And those one did not have any meaning.
Bí sàṣe lọ láyọ̀ mọ̀ ń wò tèmi.
As he's going to go out of there and go and come.
Bí mo débẹ̀ láyọ̀ tí ń padà láyọ̀ ìyẹn lọ́kàn mi. And then tí n bá wà ń bẹ̀, ká ní pé mo débẹ̀, mo bá àwọn aránṣẹ́ ọlọ́lá ńlá ń bẹ̀.
When he was there, maybe when he got there, the huge ministers of God, where he sat, nobody can let him to go out.
Sọ́rí bí mo jókòó sí yẹn, kò sẹ́ni tó lè gbé dìde ń bẹ̀. Èmi ò ṣe o.
He don't do it.
Bó lórí ṣe ṣe dé, evangelist ṣe sí, ẹ̀gbẹ́ Síkáyà, ẹ̀gbẹ́ Síkáyà,
As the minister, the CAC evangelist, as my evangelist Ezekiah is a brother.
ẹ̀gbọ́n náà máa jẹ́ sáwa. Ó mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Àwọn èèyàn dìde.
People now run.
Ọlọ́run ní dìde tí máa mẹ́.
And he will never stoop.
Èmi ti kú òǹbẹ̀ tó dé ni.
He has been there before.
Èmi ìfògo mi ṣeré o.
He don't toy with his glory.
Mi fi bá àyàn dọ́gba.
He don't make it as a measurement.
Wo mo máa ń wora mi.
And he look at himself, where I will be, I will be.
Ibi màdé màdé bẹ̀. Tá a bá ń gbáyé bẹ́ẹ̀, á tètè débi tá à ń lọ.
When we are living that kind of life, we will soon get to where we are going.
Ẹ̀gbọ́n rẹ tó wà ń lo òyìnbó,
Your brother at over, you want to use him as a stepping stone.
ó lọ bẹ́ẹ̀ fi ṣàtẹ̀gùn. Ẹni tó ti ń lé káàkiri Amẹ́ríkà báyìí.
The one that you want to send him back, the one at Canada, you want to as a stepping stone.
Ntọ́ wà ní Canada, ó lọ bẹ́ẹ̀ fi ṣàtẹ̀gùn. Tó bá dágbó ilé lọ́mọ sọ pé mo lẹ́gbọ̀n kan l'Amẹ́ríkà, mo ní kan ní Canada, nínú òtútù.
When you now go to your compound, I have a brother at America. I want at Canada In the cold.
Ìyẹn ni ọmọ sọ kiri.
That one you be saying.
Ìwọ fúnra ẹ lè dìde.
You by yourself, you can get up.
Àwọn kan máa ṣe pọ̀ débẹ̀ yẹn.
So as they get there, when they see the prophets are many there, and the names, names, names.
Tán bá ti wá rí pé wòlíì yẹn pọ̀ mbẹ́. Tán ti lórúkọ lórúkọ lórúkọ. Orúkọ tèmi tóbi wájú Ọlọ́run.
And my own name is so big in front of God.
Ìwọ̀n bá wá jẹ́ wájú èèyàn kàn mí.
And what he has been in front of men, I don't know.
Tó bá débẹ̀, kámẹ́rà ń gbé o.
When you get there, and we are we now prostrate for this one.
Yọ lọ dọ̀bálẹ̀ fèlè. Kì í ṣe gbó wòlíì la lè kúnlẹ̀ fún la lè dọ̀bálẹ̀ fún.
It's not a prophet that we can prostrate or kneel down for.
Àwọn kan ti wọnú múlẹ̀ òkùnkùn.
Some people are in the realm of kingdom of darkness.
Tí n bá fẹ́ kíyàn.
When he wants to greet,
Ẹ bàbá, kí lórúkọ bàbá tá a jọ pàdé mbẹ́ yìí o? Bàbá PF wá.
Father P.F. Owa,
Ẹ bí mo ṣe jókòó,
when as they sat,
ẹnìkan sọ fáyéfẹ́lẹ́ pé
someone told Ayefele that
mi ìjókòó níbi tí àwọn èèyàn pàtàkì jókòó sí.
he has never sit where the VIP are sitting.
Tó kọ́ ẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ yẹn máa kọ́.
And you be learning the lesson.
Àpé àti mú mi débẹ̀.
Apia has led him there.
Bí mo ṣe débẹ̀ báyìí, mo ní kí ni wọ́n á ṣe ń bí?
As when he got there, what do I want to do here?
Ó ní bí náà ti ní á máa jókòó.
This where the VIP are sitting is not me.
Mo ní ìṣe mi. Mo ní ìṣe mi. Because kò sẹ́ni ẹ̀kan bẹ̀ tó jókòó bẹ́ẹ̀.
Nobody was on the seat.
Ok, ó dẹ̀ mọ̀ bóyá wọ́n pín àyè bóyá bí rank ṣe pọ̀ tó.
You don't know, maybe in order of the prophet and the G.Os and the pastors.
Rank wòlíì àti pásọ̀ àti G.O. Wọ́n wà ní òdìdé.
And now order you to stand.
Ayé yín kò lè jókòó sí.
This is not your seat.
Gbogbo nǹkan yẹn la máa ń rò tó bá dé party.
All sort things we think when we get to a party.
Mo ní mi lè jókòó mi.
I cannot sit here.
Àbí àníbí láàyè wà.
This is your seat, sir.
Mo ní ìsáàyè mi.
This is never And my seat is in my church.
Ààyè tèmi ń bẹ ṣọ́ọ̀ṣì mi. Wo ààyè mi rè.
This is our father's seat.
Bí wọ́n jókòó sínú.
That is where he normally sits.
Ìgbà tó tún yá, ó wá ń wò mí pé mo fẹ́ jókòó sí.
And where do you want to sit?
Ó ní kí n jẹ́ àlọ́ bí wọ́n ti ń kọrin.
Go to where they are singing.
Àwọn olórin kan náà tún láàyè tiwọn.
The song ministers have their own seat apart.
Lábẹ́ tapoli.
And at the tarpaulin, I now called Apia.
Mo wá ń bẹ àpẹ́à. Mo ní sólórin ni mí ni.
Am I a song minister?
Ẹdúró, sólórin ni mí ni.
Am I a song minister?
Kí mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Where do I want to go and do under the tent?
Mo ní àpẹ́à.
Say, appear.
Lọ bá ń wága wa tí ń fi jókòó.
Go and look for a seat for me that I can see.
Ẹgbẹ́ bí mo park mọ́tò mi sí, mo lè jókòó mbẹ́.
Where I parked and I sit there.
Kọ̀pẹ́ láyéfẹ́lẹ́ dé.
And Ayefele now came.
Báyéfẹ́lẹ́ ṣe dé, àwọn kan ti lọ sọ fún un.
As he came, some people go and meet him.
Bàbá ẹ̀kọ́ rẹ̀ ló jókòó lọ́ọ̀kan yẹn.
This is Father Ikore.
Ó yà á lẹ́nu pé kí kí ni mo ṣe ń bẹ̀?
He was so surprised. What is he doing here?
Bó ṣe wá bá mi nù.
And he came.
Ó láàyè yín kọ́ yẹn.
This is not your seat.
Mo láàyè mi níbí.
This is where I belong.
Mo lé mi nìkan lè lọ dájókòó bẹ́ẹ̀ yẹn.
I cannot sit alone there.
Mo lé mi kọ́ o.
Say not me.
Mo ní ẹ fi mí lẹ̀ bí.
Leave me alone here.
Wákàtí tí mo dẹ̀ fẹ́ lò,
The little hours he wants to use, he has been looking at it.
mo ti ń wò ó. Tó bá ti pé, kò sẹ́ni tó lè dá dúró.
As soon as the clock, nobody can stop him.
Kò sí irú orin tó lè kọ.
No matter the song you are singing, you don't know how to dance.
Sáwà tá àkàtì ẹ̀ mọ́ jójó. Àmọ́ jójó.
You don't know how to dance.
Ok, kí mo fẹ́ wá mọ jókòó sí mẹ́.
What do I want to see there?
So mọ tó ṣẹlẹ̀?
Know what happened?
Ayéfẹ́lẹ́ bá tó padà. Bó ṣe padà dé nìyẹn.
Ayefele now returned And now came back.
Àwọn ọmọ iṣẹ́ gbogbo wọn bá kóra wọn jọ.
The entourage now came.
Ó lóun fẹ́ lead mi débi tí ń ti jókòó.
He wants to lead me to where he wants to go and sit.
Èmi àti bàbá PF ọba wa.
P.F. Owa.
Mi ò rí bàbá yẹn rí.
He has never seen Father P.F. Owa before.
Ìgbà àkọ́kọ́ tí n kọ́kọ́ rí rí nu.
That was the first time he don't go out.
Èmi ò ń jáde. Ntí mo ká mọ́ ń bí ti tó mi.
And this one, I'm so interested in it.
Eléyìí pé ọ lọ bí ó pé ọ lọ bí òfin ṣọ́ọ̀ṣì ẹlẹ̀ torí owó tó fẹ́ máa fún yín kiri.
And you leave your church because of the money they want to be giving you.
Èmi ti kọjá gbogbo level yẹn.
He is more than that.
Èló lọ fẹ́ fún mi tó tí ní tó mójútó ọmọ ìjọ mi?
How much do you want to give that will not take cognizance of my church members?
Wọ́n máa sáré kiri. Mo dé, mo ní bàbá bá wa kí mi.
And the Father P.F. Owa now greeted him.
Wọ́n bá gbá mi báyìí.
And they now pet him.
Wo bí mo ṣe kí wọn torí pàgbàlagbà ni wọ́n.
He was
Mo rọ àtẹ̀ báyìí fún wọn.
And he bowed.
Kó lè jù bá ń lọ o.
It cannot be more than that.
Àwọn kan kọ̀ dọ̀bálẹ̀ gbalaja.
And some people will not be prostrating.
Tó ẹ̀dùn olóṣèlú dọ̀bálẹ̀ la lọ́dọ̀bálẹ̀ mbẹ́ wọn.
Are we going there for prostrating?
Wọ́n pè mí, mo dẹ̀ rí bàbá àgbàlagbà, mo dẹ̀ tẹ̀ fún wọn.
And if I bowed for him,
Ọ̀tẹ̀ orí ògùn ẹ̀ bá nu.
and that is you bow down.
Ẹ̀yin obìnrin kan wà tó yẹ pé ẹ mọ̀ kúnlẹ̀ ṣáà fún apáṣọ yín.
There is a women, It's not a sin to kneel, but what you are going to ask,
Ẹ̀ṣẹ̀ kọ́ ni ká kúnlẹ̀. Ṣùgbọ́n tó bèrè ẹ léèrè rè. So gbàgbọ́ nu pásọ̀ tó ń kúnlẹ̀ fún yín?
do you believe in the pastor you are kneeling down?
Ìkúnlẹ̀ ní ṣá.
All this kneeling down, every time kneel.
Ìkúnlẹ̀ ní ṣá. And then àwọn pásọ̀ yẹn náà, ọjọ́ tẹ̀ bá ti kúnlẹ̀ fún wọn, èèyàn ti dáràn.
And those pastors, the days that you did not kneel down for them, you are in problem.
Wà wá bèrè ẹ léèrè pé so kúnlẹ̀ fọkọ rẹ nù ilé kó tó jáde?
Have you kneel down for your husband before you go out?
But n bò rọ́kọ lọkọ̀ ń kúnlẹ̀ báyìí.
But when you are seeing another man's husband, you are Do you now greet your husband before you leave the house?
Ǹjọ́ kan jẹ́ kí ọkọ ẹ̀ kó tó jáde nílé? Kò dé bí kò lé tó yẹn sórí ayé tá a wà nù ẹ̀yìn.
This is the life you are.
Kò sẹ́ kò sẹ́ ráàyè kúnlẹ̀.
And there is no time.
Sọ ma pé nǹkan lé ayé ká báyìí?
And everything has surrounded.
Ọ mọ̀ pé nǹkan lé ayé.
Something is in the world.
Tó o bá kúnlẹ̀ fún mi, kó o tó dé rẹ̀ ń kó wájú ẹ̀.
If you kneel, and I'll be out of you.
Táwọn ará yìí yẹn o.
Who has that time?
Àjọ kíra báyìí náà ló kà kọ́ bá ti a lọ.
We are going to greet ourselves.
Kò ní nǹkan kan ṣe.
There's nothing to do.
But wo kíní kan bí.
Look at one thing.
Àpọ́nlé dáa.
And respect is so much.
Àwọn wo lọ fẹ́ pọ́nlé?
Who do you want to honor and respect?
Àwọn wo?
Who?
Ta ni?
Who are they?
Àwọn tó ń lu jìbìtì káàkiri Amẹ́ríkà, Canada, Germany, London.
Who are frauding here and there?
Tó ń gba 5%.
They are collecting 5 They are seeking for what 5% in Nigeria?
Tó fi ń ṣe tó wọ̀n ní Nàìjíríà. Kí ló kàn pẹ̀lú wọn?
What concerns you with them?
Àwa mọ́ra wa.
We know ourselves.
And then bí mo ṣe ṣe fún bàbá yẹn.
And how he bowed for that man.
Bàbá yẹn kọ́kọ́ lọ jókòó.
And they sat together.
Sórí bí ọ̀rọ̀ mi lè dé.
Where is
Sọ mọ̀ pé bí bàbá yẹn ṣe ń lọ báyìí, mo rà ń wo bí tó fẹ́ lọ jókòó sí.
as the father was going, he wants to go examine where he wants to sit.
Bí mo ṣe máa ń ṣe tèmi nìyẹn o.
That is how he normally do.
So àwọn ọmọ Ayéfẹ́lẹ́ wa, àwọn ọlọ́pàá Ayéfẹ́lẹ́ wa fọ́ sí báyìí.
And the entourage of Ayefele now guided him.
Ọlọ́pàá tèmi náà tẹ̀lé mi lọ bẹ̀.
And the police officer of mine now followed.
But wo kíní kan bí tí n bá ń lọ ta mo mọ́ ọlọ́pàá lọ́wọ́ irú ọ̀pá alẹ́ mọ́ ń lọ bẹ̀ báyìí.
It is the night that he went there.
Tẹ́rù ọ̀bà ní jẹ́ ń kọjá lọ́lọ́pàá wà fún Ọlọ́run láàbò mi.
His God is the own protector.
Àwọn ọlọ́pàá yẹn bá fọ́ dínà.
And they now
Mọ̀rọ̀ àdúró wọ́n á ti hàn mọ̀ pé mo wà lẹ́yìn.
They don't know that he is at the back.
Wọ́n rò pé bàbá yẹn nìkan ló fẹ́ wọbẹ̀.
It's only Maybe the father only.
Wọ́n bá fọ́ dínà.
And they now block the way.
Ayéfẹ́lẹ́ bá fọ́ gbọ́n lọ́wọ́ báyìí pé jẹ́ wa bọ́ lọ.
Then let him go.
Tó bá yẹ pé wọ̀ ní báyìí, agídí ló fi kọjá ń bẹ̀.
If it is you, you are going to get entrance forcefully.
Àwọn ọlọ́pàá dẹ̀ fọ́ tí wọ́n sùtánà yẹn padà.
And the police now will now with your sutana.
Because wọn ò mọ ẹ̀kọ́ náà kàn gbọ́ ẹ̀kọ́ rẹ ní.
Because they don't know I correct. They are just hearing about I don't live the life that people should know me.
Èmi ò wáyé káyé ó rí mi, káyé ó mọ̀ mí. But wo tí mo fẹ́ sọ ń bì.
What I want to say.
Nikodemu ọmọ Jésù.
Nicodemus did not know Jesus.
And then gba Nikodemu lọ́dọ̀ Jésù.
And when he got to Jesus, and Jesus spoke to him, and what he needed, Jesus said, what you need is what you need.
Ntọ́ bá wa Jésù sọ fún un. Ntọ́ nílò Jésù sọ fún un. Ntọ́ nílò ńlò nílò. Ntọ́ nílò ló nílò.
What you need is what you need.
Bí mo ṣe kú òtán, Tí mo dénú ilé, mo wá rí pọ́n wòlíì ńláńlá yẹn ti dé.
As After the exit, when he got home, and the prophets are coming, All the big prophets, the big, big prophets and the evangelists and bishops, they were on scene.
Gbogbo àwọn wòlíì ńláńlá yẹn ti dé. Àwọn wòlíì ńláńlá, àwọn evangelist ńláńlá, àwọn bíṣọ́ọ̀bù ńláńlá, wọ́n ti dé. Ah, mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
Thank God today.
Mo bọ́ lọ́run pípù yìí. Wọn ò ráàyè dá mọ̀.
They cannot
Èmi yóò tún máa sọ pé ẹ̀kọ́ rẹ̀ yẹn á mọ̀ lẹ́nu.
And we are going to know him.
Bó láti mọ̀ra?
Where do we know each other?
Èmi ò mọ̀ ráàyè gbogbo yẹn.
I don't have the time for such.
Tí mò ń bá kájú gbogbo yẹn lọ.
What I'm seeking is more than that.
So wá rí àwọn míì.
At some people, when they get there,
Tán bá débẹ̀ báyẹn, ọmọ tó ń ṣe, wọ́n mọ̀ gba nọ́mbà káàkiri.
they are going to be collecting phone numbers.
Bàbá yẹn da bàbá bẹ́ẹ̀ fọwọ́ yẹn, bàbá yẹn gidi bàbá yẹn.
That father was so good.
Àgbà ọmọ kan ti dà bàbá yẹn.
Don't know he's of age like that.
Wọ́n ti dàgbé ìmọ̀. Ah, mo kí wọn, wọ́n ní lónìí o ti rí ìyanu bó ṣe rí mi.
Today, he said, you have seen miracle.
Sọ fún àwọn àgbàlagbà bó ṣe máa ń ṣe nìyẹn, àwọn àgbà ṣe é sì gbà yẹn, àǹdẹ́ ó kí mi dáadáa, inú mi dùn.
And he greeted him so much.
Ṣùgbọ́n àdágbére fúnra tó kà pé túká.
But he did not bid farewell.
Ibẹ̀ mo fẹ́rẹ̀ sí.
I leave him there.
Ó mọ̀ dí.
Not the reason.
Mo cherish ògo mi o.
Cherish my glory for you not to see.
Kí n mọ̀ tí ì rí lò. Mi ò ní tẹ̀rí ẹ̀ bá fẹ́nikẹ́ni.
He can never surmount himself.
O rántí Ébẹ́lì?
You can remember Abel.
Kí ló kọ ẹ̀gbọ́n rẹ̀?
Cain.
Kéènì. Kò mọ̀ pé wọ́n dà nǹkan rere.
Don't know he can turn to something that is good.
Oúnjẹ kékeré.
It's just little and he collected.
Àgbà tó gbàjẹ́ o. Bógo ṣe sọnù nù.
And the glory was lost.
Gbogbo sọnù, kí ló wá ṣe?
When the glory was lost, what happened?
Ó dá pààyàn.
He was a murderer.
Ògo rẹ̀ ó sọ̀rọ̀.
Your glory will speak.
Àánú ó dìde fún ọ.
Mercy will avenge for you.
Gbé ayé pẹ̀lú rẹ̀lẹ̀.
Live your life with respect.
Báwọn èèyàn ṣe ń pòkìkí ẹ, wọ́n mọ̀ gbáyé bẹ́ẹ̀.
As people are honoring you, don't live like that.
Tí pásọ̀ bá fẹ́ wọrí stage, wọ́n fẹ́ wọ́n fẹ́ wàásù, wọ́n á mú wọ́n pàtẹ́wọ́.
If pastor wants to mount the podium, they are going to clap their hands.
Ìgbà tán ní wòlíì akọ́rẹ́ ti dé o, àwọn èèyàn ó. Kí lọ́kàn pẹ̀lú yẹn sọ́mọ ìjọ mi ní ẹni.
And people will, what concern me? Are you my church member?
Ìfún fọmọ ìjọ mi bá ń wọ ẹ̀ náà mo ti mú ọ tó fi ń wó.
And they are the one why they are shivering.
Kí ni wọ́n fẹ́ fi wó yín ṣe?
Why do you want to make noise for?
Nẹ́kódémù ti wá. Ìwọ náà ti wá bílẹ̀ ní.
Nicodemus has come. You too, you are here.
Kí ló wá wá?
What have you come to do?
Ayọ̀ tí ń bẹ lọ́wọ́ Jésù ló fẹ́ gbà.
The joy with Jesus you want to collect.
Tó bá ti gbà á, ara ó tù ọ́.
If you can collect it, and you will be at peace, and your mind will be at rest, and miracles will locate you.
Ọkàn rẹ̀ ó balẹ̀. Ìyanu ó wọ rí. Wọ́n wọ ẹsẹ̀ kẹrin.
Verse 4.
Nẹ́kódémù sì wí pé a ti ṣe lè tún ènìyàn bí?
Nicodemus said unto him, How can a man be born
Ọ̀nà ṣeré ò mọ́.
and you don't know the way to success?
N tó mọ̀ ọ̀mọ́ ni.
What you don't know, you don't know.
Ọ̀nà ṣeré dẹ̀rẹ́ o.
The way to success is this.
Súnmọ́ Ọlọ́run.
Cleave to God.
Rí bí ẹni tí ó yanjú ẹ̀.
See him as he's going to solve it.
Ìfúngbà tó gun yẹn wá le kankankan.
When the problem is so high, Jesus, you are the forerunner.
Wọ́n sọ pé Jésù, ìwọ ló síwájú ogun mi o. Ẹnikẹ́ni ò lè dán ọ mú o.
Nobody can conquer you.
Má jọ̀ọ́ mímí o.
Don't let them conquer me.
Máa rí Jésù bí aṣíwájú ogun ẹ.
See Jesus as the battle runner.
Ọ̀nà àbáyọ àti ṣe jẹ́rere jẹ́ èèyàn nìyẹn.
And this is the way to success.
Àti ṣeré ò lè.
The way to success is not
Nẹ́kódémù ọ̀mọ̀nà àti jánà.
I don't know the way.
Ọ̀mọ̀nà àti dọ́run.
You don't know the way to the kingdom of God.
Ọ̀nà tó kọ́ tẹ́lẹ̀, ọ̀nà òdì ni.
And is another way.
Nẹ́kódémù wa ni a ṣe tún èèyàn bí.
And Nicodemus now said, and when he's old, can he enter the mother the second time and be born again?
Nígbà tí ó ti dàgbàlagbà tán, ó wá lè wọnú ìyá rẹ̀ lọ nígbà kejì kí á sì tún bí? Ìbéèrè tó ń béèrè nù.
That was the question.
Tí òye Jésù dẹ̀ dá lóhùn.
What he don't understand.
Wẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Jésù dáhùn sí wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Jesus answered, Very, verily I say unto thee,
Bí kò sí pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè rí ìjọba Ọlọ́run.
except a man be born of water, and he can never enter the kingdom of God.
Èyí tí a bí nípa ti ara.
The one that was being born of the flesh, that one is of the flesh.
Ara ni. Gba mọ́ mi bí mi, ara náà fi bí mi.
When the mother gave birth, and they gave birth through flesh, I am a flesh.
Èmi náà ara ni mí. Ìbáṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin.
And there is consignment between men and women.
Ìfẹ́ ara ni.
It is of the flesh.
And then láti wá sọ di tẹ̀mí,
And to transform into the spirit, you need to live your life to Christ.
o nílò àìfàyè fún Jésù. Because ẹni tó wà nípa tara ò lè wọ Ọlọ́run.
Person who is of the flesh cannot be in conformity with God.
Ẹni tó wà nípa tara máa máa dẹ́ṣẹ̀.
And will be sinning if you are of the flesh.
Ó wá ní ẹni tẹ̀mí.
And the one of the spirit.
Ẹni tí ò bá ti wà nípa tara, tó wà nípa tara
Person who is not of the spirit and of the spirit, he can never see the kingdom of God.
àti nípa tẹ̀mí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara ara ni.
That of the flesh,
Èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni.
the born of the spirit is spirit.
Kí a tó gbàdúrà.
Before we pray,
Ìwọ wo Ìhìnrere Jòhánù orí 14.
The book of John chapter 14.
Ìhìnrere Jòhánù orí 14.
John chapter 14.
Ìhìnrere Jòhánù orí 14.
John chapter 14,
Wọ́wọ́ ẹsẹ̀ 4.
Verse 4.
Ẹ̀yin sì mọ ibi tí èmi ń gbé lọ, ẹ kò sì mọ ọ̀nà.
And whither I go ye know, and you don't know the way.
Thomas sì wí pé, Olúwa, a kò lè, ó ní Olúwa, a kò mọ ibi tí ìwọ ń gbé lọ.
Thomas said unto him, Lord, We know not where you are going, and we don't know the way.
A kò sì mọ ọ̀nà náà. Ọ̀nà ìṣeré mẹ́ta mo fẹ́ sọ fún yín.
The ways to success, I want to tell you three.
Ìkíní, fàyè ẹ̀ fún Kristi.
Verse first one, Live your life to Christ Completely.
Lẹ́kùnrẹ́rẹ́. Sórí èèyàn mọ́ láì fàyè fún Jésù, èèyàn máa ń lówó, ṣùgbọ́n èèyàn máa ń ṣubú.
And you will soon fall if you do not give your life to Christ.
Bó o fàyè fún Jésù, tó bá jẹ́ èèyàn,
If you do not live your life for Christ,
o ò ní pa o ò ní pẹ́ dẹni ẹ̀tẹ́.
You will soon be ashamed.
Fàyè fún Jésù.
Live your life to Christ.
O fẹ́ mọ ọ̀nà àbáyọ àti jẹ́ èèyàn.
You want to know the way to your success.
Rí Jésù bí ẹni tó lè yanjú ẹ̀.
See Jesus as the problem solver.
Máa rí bí ẹni tó ju wòlíì tó lọ bá lọ.
See him as the one who is higher than the prophet.
Àga wòlíì bá àga jù bẹ́ẹ̀ lọ.
And if the prophet chair is so high,
Ẹni tí ń gbénú ayé àti ẹni tí ń gbọ́run, ṣé ò yàtọ̀ síra wọn?
the person who lives in heaven and on earth,
Ìwọ tán dá àtẹnitọ́dọ̀, ṣé ò yàtọ̀?
You that you are being created and your creator,
Ìyá tó bí ọ àti ìwọ tán bí, ìyàtọ̀ wà.
And there is distance between your mother and you.
Tómásì ò mọ̀nà.
And Thomas did not know the way.
And then ntí ò mọ̀ ni ò mọ̀.
And what you don't know, you don't know.
Ṣé o mọ wàhálà Tómásì?
You know the problem of Thomas.
Ó máa ń ṣe iyèméjì.
He is so doubtful.
Kì í gba nǹkan gbọ́ bọ̀rọ̀.
He don't believe something.
Tí ò já wọn kan rọ́nà lọ́nà.
That is why people did not have the way to go.
Wo ẹsẹ̀ 6.
Verse 6.
Jésù wí fún un pé, èmi ní ọ̀nà.
Say unto him, I am the way,
Ọ̀nà àṣeyọrí mi ni.
The way to success, The way to salvation, The way to blessing, The way to connection I am, The way to goodness I am, and the way of my uplifting I'm the one, And the way I am.
Ọ̀nà ìgbàlè mi ni. Ọ̀nà ìbùkún mi ni. Ọ̀nà connection mi ni. Ọ̀nà ìṣerere mi ni. Ọ̀nà àti gòkè mi náà ni. Ọ̀nà àbáyọ èmi ni. Jésù ló ń sọ̀rọ̀ báwo.
Jesus was speaking, and the sickness you are running, and Jesus will solve it.
Àìsàn tí ń ṣe ọ́, Jésù lọ́nà láti yanjú ẹ̀. And then Jésù lè so ohun gbogbo ní gbogbo.
And Jesus can do all things in all things.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbàgbọ́ láàárọ̀ yìí, yóò yanjú ọ̀rọ̀ yín.
You that you believe is going to solve your problems.
Àti òtítọ́ àti ìyè.
And the truth And the life.
Èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
I am the way, the truth, and the life.
Jésù ní sọ̀rọ̀.
Jesus was speaking here.
Ó lè dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
You can say that.
Ó lè pe rẹ̀ lólúwa.
You can call him Lord.
Ẹni tó kú tó jíǹde.
The one who came and resurrected.
Ẹni tá à ń pè tí ń dáhùn.
The one we call and he was answering.
À á pè, yóò fi iná tú àwọn ọ̀tá wa ká.
And we call him and he's going to answer our enemies by fire.
Wọn ò fẹ́ kó o jí láàárọ̀ yìí o.
They don't want you to wake up this morning.
Pẹ̀lú pé olóòlò ọlọ́tí bí ń pọ̀ yìí.
As you don't have money.
Àwọn kan tún dúró pé kó ọmọ jì.
And people now stand that you should not wake up.
Jésù lọ ránná sí wọn.
And Jesus sends fire unto them.
Iná fọ́n wọn kiri.
And the fire scattered them.
Fàyè ẹ̀ fún Jésù.
Give your life to Christ.
Ọ̀nà àkọ́kọ́ nìyẹn.
And that is the number one way.
Ọ̀nà kejì.
The second way,
Gbàgbọ́ nínú rẹ̀.
Believe in Him.
Kì í ṣe gbàgbọ́ kéékèèké.
It's not a small, small belief.
Fi gbàgbọ́ lọ bẹ̀rẹ̀ foundation.
And the belief will start the foundation with 100 blocks.
Pẹ̀lú 100 blocks. Ọ̀dẹ̀ fẹ́ lo 3,000 blocks.
And you want to use 3,000 blocks.
Lọ fi gbàgbọ́ fọ́dọ̀ ẹ̀ bẹ̀rẹ̀.
And go and start with 100 blocks.
Wàá rí i pé wàá kọ́ òní mọ̀ bó ṣe kọ́.
You will see that you will build it. You will not know.
Ilé rẹ̀ ni ó dáa jù ládùúgbò yìí.
And your house will be very good.
Lọ fi gbàgbọ́ sọ pé mo fẹ́ lo mọ́tò tó dáa.
Go and say, I want to use this with belief.
Mo fẹ́ travel lọ Canada, America.
I want to travel to Canada, America.
Nígbàgbọ́ nú rẹ̀.
I have the faith in him.
Kò sílẹ̀kùn bó ṣe wúlò ó le tó tí gbàgbọ́ ò ní sí.
There is no way that is so hard that the belief and the faith will open.
Wọ́n ti mú Pétérù wọnú túbú.
And the Peter has been asked to the prison.
Ìjọ gbàgbọ́ pé yóò bọ́.
And the church believed that he's going to be out of the prison.
Rántí pọ́n ti bẹ́ Jákọ́bù lórí.
And the Jacob was being And he began to pray.
Ìgbàgbọ́ níjọ ni pé yóò bọ́, bẹ̀rẹ̀ sí gbàdúrà. Pẹ̀lú tara.
And with zeal.
Àwọn kan ò gbàdúrà pẹ̀lú tara mọ́lẹ̀.
Some people did not pray with zeal again.
Kì í pẹ́ rẹ̀ wọ́n.
They will soon be tired.
Kì í pẹ́ sú wọn.
They will soon be weary.
Lẹ́yìn ọ̀rẹ̀yìn, áńgẹ́lì lọ bá Pétérù.
Afterwards, an angel went to Peter and he woke him up.
Ó jí pẹ́pẹ́. Dìde.
Stand, stand.
Dìde. Mú àmùrè rẹ.
Take up your girdle and your sandals, put it on.
Sálúbàtà tó bọ́ọ̀lù ọ̀yá wọ̀ ọ́. Máa tọ̀ mí lẹ́yìn.
And look for me.
Ìgbàgbọ́ ló fi ń tọ̀ lẹ́yìn.
And it is Believe.
Kò ṣẹ́ńtán dè láyé tí gbàgbọ́ ò lè já.
Nobody that's been tied at the faith will untie.
Already o ti fàyè fún Jésù.
And you have lived your Christ life, and you are running from sin.
Ò ń sá fẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń wá àyàn ká ni.
And sin do.
Ìwọ ọlọ́mọ sá fún.
You that you be running from sin.
Èmi lè pẹ̀ kó ní daddy.
And someone can call you daddy.
Mo máa ń gbádùn bẹ́ẹ̀ ṣe máa ń wàásù yẹn.
I enjoy the way you give someone.
Ọjọ́ wo lágbàdún ara wa?
Which time are we going to enjoy ourselves?
Ní pásọ̀ yín àti wòlíì.
And your pastors and your prophets.
Ọjọ́ tó bá ti wí náà ni.
The day that you say, I know what he was saying.
Already o ti mọ tí ń sọ o. Tó bá jẹ́ èèyàn Ọlọ́run, ojú ẹsẹ̀ ló ti dáàbò.
If you are a person of God, instantly you will face him.
Pé sórí yín pé ṣá.
Are you out of your senses?
Alẹ́ mi pásọ̀ lọ́mọ bá wí.
Say, my you pastor, what kind of stupid pastor are you?
Wà ní pásọ̀ ìyàwó nìyẹn. Ẹ wọ̀rọ̀ rírùn tẹ́ ń sọ jáde lẹ́nu.
Look at the filthy words you are saying.
Níbo ni Paul ti sọ sí Ródà rí?
What? How can Paul say this to Rhoda?
Àwọn ọmọ ẹ̀yìn wà tí ń bá Paul rìn.
And their followers, they are following Paul.
Kò fọ́ kankan nu wọn.
He did not touch any one of them.
Wà á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí i.
You began to say, You that you want to sin.
Ṣùgbọ́n ìwọ tó fẹ́ dẹ́ṣẹ̀. Wà á ń daddy kílẹ̀ mí náà.
I said, "What do you mean, sir?
Kí ló mì báwo?
What Don't you know what I mean?
Ṣé wọ́n ọmọ tó mì ní? Ó lóun gbádùn rẹ.
I is enjoying you.
Pé jò làwọn àti ẹ ọjọ́ lọ gbádùn ara wọn.
How are we going to enjoy ourselves?
Ọwọ́ à ń béèrè pé kí ló mì.
And you are now asking stupid questions.
Wà á tètè dáàbò lórí pé sórí yín pé daddy.
You now call him to order. Are you out of your mind?
Tó bá ní à ebi lọ́mọ bá wì.
You are talking to your pastor like that.
Ọkàn láàkọ́mọ lórí Ọkàn ní pásọ Túndé orí yín ó pè é.
You now call him by name. You say this pastor.
Tó bá ní sẹ́mi ló tún bá wí.
You say,
Wà wá ní Túndé àlórí ò pé.
I say you are not good.
Ẹ yóò ti mọ̀ pé eléyìí ó ti ya wèrè fún Kristi. And then kí ni ó ṣe yóò sá ni.
And he's going to run.
Ṣe rí tá bá fẹ́ bá a dẹ́ṣẹ̀.
If they want to sin with,
Tá a bá ti fààyè lẹ̀.
if not create the time, and the sin is so convenient.
Ẹ̀sùn dùn dá o. Wọ́n máa ń sọ lórí YouTube.
They say on YouTube, they normally do program.
Níbi mo ti máa ń ṣe program. Wọ́n ní daddy yẹn ọ̀gbádùn.
That man is not They not the one.
Ṣé mi ni gbádùn àbáwọn náà gbádùn? Ìwọ tó fẹ́ fẹ́ mi láti Amẹ́ríkà tí mo dẹ̀ wà Nàìjíríà.
You that you want to get married to me.
Mo dẹ̀ ti níyàwó kan tó yẹ kí n ní.
And you have a wife that is supposed to have.
Ìkan tí mo ní nǹkan máléjì ni.
That is the only one is the one.
Àìmbo láti ráàyè ẹjọ́ títò.
What is the
Àjọ sọ̀rọ̀ one hour níbo láti ráàyè.
You can never speak of one hour in the house.
Mo fẹ́ receive call, mo fẹ́ gbàdá fọmọ èèyàn.
Want to receive call and pray for- I want And
Mo fẹ́ dáhùn èèyàn lóhùn. So ibẹ̀ láti ráàyè ẹjọ́. Òkè kí mo wá fẹ́ faraàlú èbò sí báyìí o.
Why do I want to get married to the people abroad?
Daddy ṣe wà.
Are you okay, sir?
Wíwà yẹn gan mi ní dọ́ọ̀lù dáadáa.
That I will not answer you very well.
Ìgbà tí màá dọ́ọ̀lù dáadáa ó ti mọ̀ pé eléyìí ò gbádùn.
This one is not in conformity.
Ọ̀dẹ̀ bẹ́tà kan ní gbádùn ju kán ní mo gbádùn kí n bọ́wọ́ wọn lọ.
And for me to be in their trap, there are some pastors here in Ibadan.
Àwọn pásọ̀ kan wà ń bàdàn mi. Tẹ́ ẹ bá ń gbórúkọ lórí rédíò.
They are hearing their I will be laughing that some people are going to these people.
Màmá rẹ́rìn ni pé wọ́n lọ. Àwọn kan dẹ̀ ń lọ́dọ̀ àwọn èèyàn yìí. Ó dẹ̀ gbéra ń bàdàn bíi.
And from here to Ibadan, go and meet person at London.
Ó dẹ̀ lọ bó obìnrin tó lówó lu èbó. Wọ́n dẹ̀ ń bá wọ́n dẹ̀ ń gbádùn ara wọn bẹ̀.
And they are enjoying themselves upon lies.
Lórí irọ́. Bọ̀yá ló gbowó lọ rẹ̀.
And now retrieve money from her.
Ń gbò gbowó tán.
After collecting money, now go and buy land.
Ó wá lọ ralẹ̀. Ẹ̀ kò ní wọ́ọ̀kì.
It can never work.
Wọ́n wá lọ ralẹ̀.
Now go and buy land.
Gbogbo ará Ìbàdàn ti wá lọ ibi tó ralẹ̀ sí báyìí.
And now the people of Ibadan now know they cannot go.
Wọn ò ní lọ. Èmi ò lówó sọ pé wọn náà lówó.
I will have money.
Mi nílò láti dẹ́ṣẹ̀ tó lówó.
I don't need to commit sin before I get money.
Torí pé Jésù olówó ni.
Because Jesus is a rich person.
Ọgbọ́n èèyàn tààtì ọgbọ́n ọmọ ẹ̀yìn 12.
12 disciples he fed.
Láìmọye ọdún.
And for years.
Kò dẹ̀ tọrọ owó rí.
And he not beg for money.
Ah, kí lẹ̀ ń fi Jésù pè?
And what are you calling Jesus?
Wọ́n á ní mummy ìyà ń jẹ́ àpọ̀ o.
Mommy, and let's do it.
Mummy náà sọ pé ah ìyà pọ̀ o.
And this thing is too much.
Ẹ bọ̀njọ́ kan.
And you are going to create a What have you seen?
Mummy wà ló pé kí lẹ̀ rí náà. Ọmọbìnrin kan bá mi sọ̀rọ̀ Amẹ́ríkà.
There is a woman speaking to me in America.
Amẹ́ríkà jìnnà Nàìjíríà.
And this America is far from Nigeria.
Tí n bá ti ń ṣe camera phone fún fídíò tí n bá ti ń ṣe mú wọn wòran yẹn.
If I'm doing the video call, if you are doing the video call, just look at it.
Mummy ẹ sáà máa wòran o. Mo lè dìde bọ́ra mi ò kí mọ̀ ìyá fún o.
I can strip myself naked and and mommy that is in poverty, that God can do our own.
Mummy tí ìyá náà ti jẹ tí ó tí ó gbàgbọ́ pọ́lọ́ lè ṣe tóun. A ní ẹ máa ṣe káyé wá sàdá náà ni.
For you to do it for her life to be better.
Yóò gbọ́kọ ẹ mọ́ ọ lọ.
They are going to snatch your husband.
Ìṣẹ́jú mélòó?
How many minutes?
And then owó yẹn wọ́n fi ṣe rere.
And that money you can never do good with it.
Gbogbo àwọn pásọ̀ tó ń gbá àwọn èèyàn lóòbó tó ń wọ́n sọ fóbìnrin pé àwọn fẹ́fẹ́ wọ́n á jalè ojú ara ẹ̀, wọ́n á jalè owó ẹ̀, wọ́n á jalè gbogbo nǹkan ẹ̀. Wọ́n á ní
They are going to steal everything concerning her.
Kí ni wọ́n wá dà náà?
What have you they turned to?
Ṣé ti ra jet ni?
Have they buy jets?
Ṣebí mọ́tò tó ń gbóná làwọn náà ń gún.
Is the car they are
Akàntí ẹ̀tún ní tó dáa ju tiwọn lọ.
And we have the one that is more better than them.
A ní tó wọ́n ju tiwọn lọ.
The one that more costlier than theirs.
Because ẹ̀tàn kì í pẹ́ tí fi sá.
Because deceit, it will soon expire.
Tẹ́ ẹ bá fẹ̀tàn mú yàn, tó bá pẹ́, ẹni yẹn máa gbọ́n.
If you use deceit on someone, and that person will be wise.
Ọjọ́ bá ti gbọ́n, yóò sọ̀rọ̀ fún èèyàn 10.
The day that is so wise, he is going to say it to 10 people that will do you favor.
Tó yẹ kán ṣe ọ́ lóore. Wọn ò ní lè ṣe ọ́ lóore.
They will not be able to.
Á gbàdúrà lónìí.
We are going to pray this morning.
Olúwa dẹ̀ gbàdúrà wa.
And God is going to answer us.
O gbọ́dọ̀ mọ̀nà náà.
You must know the way.
Ìkẹta.
The third one.
Ìkẹta.
The third one.
Tẹramọ́.
And be paramount on it.
Tẹramọ́.
And be cleave to it.
Lọ́dún yìí, bó o bá ṣe sin Ọlọ́run sí, nídáhùn ló tètè wá o.
This year, the way you serve God, and your answer will be rapid.
Tẹramọ́ Ọlọ́run sísìn.
And cleave to God and worship Him.
N tó ń lépa yẹn, tẹramọ́.
What you are pursuing it, be on it.
Ó fẹ́ lọ́kọ.
You want to have husband.
Wà lọ́kọ.
You have a good husband.
Ó fẹ́ bímọ.
You want to bear children.
Wà bímọ.
You are going to bear children.
Ìtẹramọ́ ni mọ́jọ sú ọ.
And be endure and persevere.
Ẹni tí ń lé èèyàn bó ni máa wà.
And the person who is the person who is pursuing someone is at the back.
Ẹni tí ń lé èèyàn bó ni máa wà. Ẹ̀yìn ni máa ń wà. Èrò ẹ̀yìn làwọn tó ń lé ọ.
And they are the backbenchers.
Torí pé wájú ló wà náà ṣe ń lé ọ.
Because you are in the front, that is where they are pursuing you.
Wàá gbọ́ o.
Yeah.
Bí ṣe ń sọ ẹni tí ń lé ọ yẹn, ó ń sùn wọ̀ náà.
As the person is being wearied, And you want to be wearied.
But rántí pé ó wà wájú náà ṣe ń lé ọ.
You are in front, that is why they are pursuing you.
Ogun tí ń lé ọ yìí, ẹ̀yìn ló wà.
The problem that is pursuing you is at the back.
Tó bá bọ́ wájú rẹ, yóò pọ̀.
If you get to your front, they will kill you.
Ìgbà tí ò ti rí ọ pa, ẹ̀yìn lógun ayé rẹ wà.
When they do not see you it's at your back.
Lágbára Ọlọ́run, yóò rẹ ogun tí ń lé ọ.
By the power of God, and it's going to be.
Ogun tí ń lé ọmọ àtọkọ rẹ àtàrà yóò rẹ̀ wọ́n.
And your problem will solve, and they will be weary and strive harder.
Yóò sun wọn. Sapá díẹ̀ sí i. Fi gbàgbọ́ gbé díẹ̀ sí i.
Use faith on it.
Yọkẹ́ ò ṣe mo dọmọ Ọlọ́run lóòótọ́?
Check your mind. Am I a child of God?
Ṣé mo sáfẹ́sẹ̀?
Am I running from sin?
Ẹ̀ṣẹ̀ lèṣù rán wá sínú ayé.
Is the sin that Satan be in this world.
Ó ní ọjọ́ Tinubu ọmọ pé bí ń pa yín.
That is why the president don't know that you are hungry.
Ìgbà tí ò wá lè yanjú ọ̀rọ̀ ẹ̀, sọ wà ní fàyè ẹ̀ fún Jésù yanjú ẹ̀?
When he cannot solve your problem, won't you give your life to Christ?
Kí lọ́kàn pẹ̀lú Tinubu?
What concern me with the president?
Ẹ̀yin lẹ́mọ̀ pé Tinubu ń ṣe ààrẹ yín.
You are the one that the president is your president.
Ẹni tí ń ṣàárẹ̀ mi òkè ní gbé.
The person who is my president lives above.
Ìwọ náà kọjú sí ní kó ṣe ọ́ lóore.
You too face him. That he should face you and do you good.
Yóò ṣe ọ́ lóore.
And he's going to favor you.
Yóò tán sọ̀rọ̀ rẹ.
He's going to solve your problem.
Yóò yanjú sọ̀rọ̀ rẹ.
He's going to solve your problem.
Yóò gbé ọ lékè.
He's going to make you overcome.
Wo ohun tó wá wí bí. Kò sì sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá
Look at what happened. Nobody that come to the Father but by me.
bí kò ṣe nípasẹ̀ mi. Ọ̀nà tá a fi lè rọ Ọlọ́run nìyẹn o.
That is the way that we can see God.
Ó fẹ́ gba nǹkan lónìí.
You want to ask something.
Ohun tó fẹ́ gbà, ọ̀run ó gbà fún ọ.
What you want to ask, the heaven will claim it for you.
Jẹ́ ká gbàdúrà ẹ̀yọ kan ṣoṣo.
Let's I pray one prayer.
Dìde kó já gbàdúrà.
Stand and let us pray.
Wà bọ́lọ́run sọ̀rọ̀.
You are going to speak to God.
Ọlọ́run, ayọ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ.
Lord, the joy that is with you,
Ó pa o.
very numerous.
Ayọ̀ ìgbàlá wà ńbẹ̀.
The joy of salvation is there.
Ayọ̀ owó wà ńbẹ̀.
The joy of money is there.
Ayọ̀ ìbùkún wà ńbẹ̀.
The joy of blessing is there.
Ayọ̀ àṣírí wà ńbẹ̀.
The joy of success is there.
Àwọn kan lówó wọn láṣeyọrí.
Some people have money, they don't have the success.
Àwọn kan lówó ń ṣàìsàn.
Some people have money, they are sick.
Wọn ò gbádùn ẹ̀ tí wọn.
They did not enjoy their health.
Àwọn kan ọmọ náà fi ń dàn láàmú.
Some people, they tribulate them with child.
Jésù dẹ̀ káyọ̀ ẹ̀ lọ báyìí.
Jesus wants to give you the joy.
Nikodemu dé lọ bá Jésù lóru.
And Nicodemus went to Jesus and he received the joy he wanted.
Àfìgbà tó gbayọ̀ tó fẹ́ gbà. Ìwọ náà gbà lónìí.
You too, you will receive it.
Mo ló gbà lónìí.
You too, you will receive it.
Ó rí tí ẹ gbà lónìí.
You are going to receive yours.
Gbogbo ayọ̀ tó kó wáyé.
All the joy that you brought because of me.
Nítorí tèmi ni. Ọ̀yà fún mi báyìí.
Give me now.
Jésù, fún mi láyọ̀ tó kó wáyé.
Jesus, give me the joy you've brought to the earth.
Torí ayọ̀ wa ló ṣe wáyé.
Because of the joy, that is why.
Ayọ̀ ìbùkún, ayọ̀ àṣepé, ayọ̀ àánú.
The joy of blessing, joy of success, joy of mercy.
Ọyẹ fífẹ́ mi náà dúrà. Lánú kò gbàdúrà.
Open your mouth and pray.
Ayọ̀ rẹ ń bẹ lọ Jésù.
Joy of Jesus.
Ó dẹ̀ ṣetán láti fún ọ.
And is ready to give you.
Ẹ fẹ́ mi náà láyọ̀ tèmi Jésù.
Give me my own joy.
Mo ti dé Jésù.
I am here. Give me.
Ẹ fún mi láyọ̀ mi o.
Give me my joy.
Mo ti tọ̀ yín wá Jésù.
Give me my joy.
Bí Nikodemu ṣe tọ̀ yín wá tó gba ayọ̀ rẹ̀.
Peter followed him.
Ẹ fẹ́ mi náà láyọ̀ mi.
Give me my joy.
Ẹ gbàdúrà.
Pray.
Ayọ̀ tẹ́nikẹ́ni ò lè fún ọ.
Joy that no one can give to you.
Governor ò lè fún, ààrẹ orílẹ̀-èdè ò lè fún ọ.
That the governor, the president cannot give to you.
Ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ ò lè fún ọ.
That your brother can
Ìyá rẹ àti bàbá rẹ ò lè fún ọ.
And your mothers and fathers cannot give.
Olùṣọ́ àti wòlíì rẹ ò lè fún ọ.
That your prophet and pastor cannot give.
Jésù ọ̀yẹ́ fi fún mi o.
God, give it to me.
Ọ̀dọ̀ èèyàn mo ti ń wáyọ̀ tẹ́lẹ̀.
I've been seeking for from human.
Àṣẹ tí mò ń wáyọ̀ lọ́dọ̀ rẹ̀, ayọ̀ tí ẹ̀gbọ́n tó jẹ́.
And it's from you, Lord.
Olúwa o.
Oh Lord.
Jésù o.
Jesus.
Ẹ fún mi láyọ̀ tèmi.
Give me my own joy.
Ẹ fún mi láyọ̀ mi o.
Give me my own joy.
Ó gbàdúrà.
You did not pray.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Women, pray.
Ẹ̀yin ọkùnrin, ẹ fi tara gbàdúrà.
Men, pray zealously.
Fi tara gbá ayọ̀ tiẹ̀ lọ Jésù.
Pray zealously.
Onílọ́wọ́ wọ́n lè mọ́rí gbà o.
And you can receive it.
Òun lọ́wọ́ wọ́n lè mọ́rí gbà o.
You are going to receive it.
Jésù, ẹ fún mi láyọ̀ tèmi náà.
Give me my own joy, Jesus.
Ẹ máa gbàdúrà.
Pray.
Ẹ fún mi láyọ̀ mi, Jésù.
Give me my own joy, Jesus.
Ẹ fi ayọ̀ tèmi náà lé mi lọ́wọ́.
Give me my own joy.
Ẹ gbàdúrà o.
Pray.
Èmi mo láyọ̀ mi.
I am my I'm the owner of my joy.
Ẹ fún mi láyọ̀ tèmi náà. Ayọ̀lé.
The joy of Jesus.
Ayọ̀ ọmọ.
The joy of child.
Ayọ̀ ọkọ.
The joy of husband.
Ayọ̀ físà.
The joy of visa.
Ayọ̀ mọ́tò.
The joy of car.
Ayọ̀ àṣeyọrí.
The joy of success.
Ẹ fún mi láyọ̀.
Give me the joy.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wá.
Our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ gbàdúrà dáadáa lásìkò.
You did not pray very well.
Mo ti sọ di mẹ́ta.
I have turned it to three.
A ti gbà àkókò méjì.
You remain two.
Tẹ́ ẹ̀ bá tún gbà dáadáa, ibi lájọ àti lè sùn.
If you did not pray, we are going to be here.
Ọ̀fẹ́ wà mí tí lè sùn. Oúnjẹ ìwé lẹ́jẹ̀ èmi ọmọ ló yẹ tí ń fún yín. Òkè ìyàwó mi ní gààrí nínú ilé náà. Àti kúlíkúlí lílọ́. Hallelujah o.
Hallelujah.
Ìgbà tí mò ń gbé jẹ́jẹ́ lápẹtẹ́ ń bí.
When he was residing at Jeje at Apete here, a landlord now came.
Landlord lé mi kiri. Ó lágbára.
It was so powerful.
Ibi tó rí pé ọ̀rọ̀ mi le dé.
Where the matter was so crucial, he gave him 6 months not to pay.
Ó fún mi lóṣù 6, ó ní mọ́ sanwó. Ó lẹ́yìn oṣù 6 á pàdé kóòtù.
After 6 months, we are going to meet in court.
Torí ó ti rí mi pé tẹ́lẹ̀ ti bá a.
This one is so wretched.
Tẹ́lẹ̀ ti bá a. Hallelujah o.
Hallelujah.
Ó wá dọdún yìí.
Now this year, as we enter this year, now told God,
Bó a ṣe wọnú ọdún yìí. Mo wá sọ fọlọ́run. Èmi tí mò ń yálé gbẹ́njọ́ nínú o.
him that he was a tenant in those days, he don't want to build house this year.
Mo ní mi fẹ́ kọ́lé lọ́dún yìí. Mo ní mi fẹ́ kọ́lé.
He told God he don't want to build any house.
Mo ní mi fẹ́ kọ́lé lọ́dún yìí. Mo wá kọjú sí ìyàwó mi.
Now faced the wife.
Mo ní n tí mo fẹ́ ṣe lọ́dún yìí ni kí n kàn tọ́jú àwọn èèyàn.
What he wanted to do this year is that he should cater for people.
Pé mi fẹ́ kọ́lé lọ́dún yìí.
I don't want to build any house this year.
Màdámù ní òun fẹ́ kọ́lé nítorí.
And Madam said he wanted to build a house.
Mo ní ṣe bẹ́ẹ̀ ti nílé kan tẹ́lẹ̀.
Do you have a house before?
Àwọn náà fẹ́ kọ́kàn sí.
I want to build another one.
Ṣé ẹ mọ̀ pé èmi ń tèmi.
Our father, he was the one that was called.
Èmi la pè. Ìpè mi ló pè ìyàwó mi.
And his own call called his wife.
Now, kí n tó lè sọ bẹ́ẹ̀,
Before he can say that,
mo ti rí àánú Ọlọ́run gbà.
he has received the mercies of God.
Mo kàn ro ni. Torí tó o bá kọ̀rọ̀ jọ náà jù náà, wàhálà náà tún ni.
And he thought- And too much property is another problem.
Wàhálà ni.
It's a problem.
Bọ́ jẹ́ sàṣírí kan fún ọ yìí.
Let me tell you a secret.
Tí n bá fẹ́ kọ́lé
If you want to build any house that worth 200 million naira,
tọwọ́ ti 200 million naira. Tí n bá ní 50,000 lọ.
if you have 50,000 naira, as soon as he do it like this, all the house that he has built
Tí n bá ti bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo ilé tí mo máa ń kọ́ tí mo ti kọ́. Kò sí ní tó ju oṣù 4 àtọ̀sẹ̀ 2 lọ rí. Tí mo parí gbogbo ẹ̀ pátá.
is no more than 4 months, 2 months.
Kò sí.
There is none.
Ìfẹ́ ilé tí mo kọ́kọ́ ń gbà yà jẹ mí.
The one that was being built,
Ni mo kọ́ nu omi òun àti wó yẹn.
it has been demolished.
A fẹ́ kọ́ church ọmọ kékeré.
He wants to build children church there.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Oṣù 6 mi parí.
6 months he used that completing and they plastered the sitting room and the bedroom.
Ṣùgbọ́n píparí rẹ̀ náà. Ààrẹ yàrá, ààrẹ pálọ̀. A dẹ̀ ṣe PPC sí pálọ̀ àṣìṣe yàrá kan.
And PVC was done.
Níbi à ń gbé nìyẹn o.
That is where they decided everything was not complete.
Gbogbo yòókù rí bálabàlá ni. Kò sí ẹni tó lọ ń ròpin.
No one God has forgotten.
Mo fẹ́ kó gbàdúrà yìí. Mo sọ bẹ́ẹ̀.
I want you to pray. That is the reason why I'm saying this.
Olúwa kọjú sí mi ṣe lóore.
Lord, Face me with favor.
Ẹlòmíì ó ní 10 million.
Somebody will have 10 million, 30 million.
Yóò ní 30 million. Kò ní ráṣeyọrí tó fẹ́ ṣe yẹn ṣe.
It will not be successful on the project.
Kọjú sí mi ṣe kí ni?
Face me, favor me.
Ṣe mí lóore.
Come and favor me with mercy.
Gbogbo ohun tí n bá ti ń fẹ́, máa bá ń fẹ́.
Whatever I want, Want it for me.
Gbogbo mọ́tò tó bá fẹ́ lò, Máa bá ń fẹ́.
All the cars that you want to ride. Oh Lord, let it.
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ọ lónìí.
Let me have it. Let me tell you something.
O lè kó ònú ilé tó ń gbé yẹn.
You may be out of you within 2, 3 months that you go and build a mansion.
Láàárín oṣù 2 sí 3. Kó lọ kọ́lé ara. Kì í yé èèyàn o.
And you won't understand.
Mo pinnu lọ́dún yìí.
And he determined this year that he don't want house.
Mo ní mi fẹ́ lé. Ọ̀rẹ́ mi kan pè mí.
And the friend called him and he's supposed to build another house.
Ó lọ yẹ kí n tún kọ́lé. Mo nítorí ẹ̀ta ni?
And because of who?
Ó nítorí ọmọ.
Because of your children.
Mo náà mọ̀ mi ò ní ìdílé mi.
And my children don't want my house.
Wọ́n soríire.
And they are going to be Your children will be successful.
Ọmọ tiẹ̀ ní ó soríire. Tọ́ sọ fún ọ lójú ayé ẹ.
They are going to tell you in your lifetime.
Mọ́mì mi, dádì mi, ẹ̀ta lè yẹ tó kú o.
My father, my mother, sell your house before you die.
Tọ́ ọmọ bá ti soríire ni.
If your children are successful, all those that want to inherit property, they don't have the way out.
Àwọn ọmọ tó ń jà sógún. Wọ́n ọ̀rọ̀ náà lọ ní. Ilé ìwé lẹ̀ nǹkan torí ọmọ.
What kind of house are you building for children?
Ìkan sọ fún mi ní ọmọ mi.
And some Said, "Daddy," and you say you have cars, but I want to buy you car.
Ó ní dádì. Ó là mọ̀ pé ní mọ́tò. Ó ní ṣùgbọ́n mo fẹ́ ra mọ́tò fún yín. Mo ní bàbá àti ẹ̀jáde school tán. Ó lòun náà sọ ni.
He's just saying it.
Irú mọ́tò ló fẹ́ rà fún mi?
What kind of vehicle do you want to buy?
Ó ní irú ti olórin tí jẹ́ olórin Davido. Mo nírú ẹ̀ ló fẹ́ rà fún mi. Ó nírú ẹ̀ ni.
Said, yes, I want to buy.
Ìkan sọ fún mi dádì. Ó ní kò sẹ́ni tó ní ìdí mọ́tò yín o.
No one needs your car.
Máa gbọ́ o. Èmi ò jogún mọ́tò lára lọ́dọ̀ dádì mi o.
Hear this. Not inherit vehicle from his father.
Gbàdúrà kan ọmọ mi ò jogún mọ́tò lára mi.
And he not pray such for the children.
Á tọ́ wọn.
We are going to train them.
Á fọ̀nà hàn wọ́n.
We are going to show them the way.
Wọ́n sì fi Ọlọ́run.
They are going to do the will of God.
Àwọn náà jánà.
And they will be successful.
Sórí ọmọ kan wà.
There are some children
Tá bá ti wọ ọdún 15 náà wọ́n sọ pé.
At the age of 15 said, "Daddy, suppose your child supposed to drive."
Ìkan sọ fún mi, ó ní dádì. Ó yẹ kó ọmọ yín ò ti mọ drive. Mo ní time tó wá yìí.
This time he is now.
Èmi sì ń wọ pátá nínú oko wa.
He has been, cannot do that.
And then immediately tí bá ti ń fún ọmọ sí prókìní yẹn làwọn ọmọ olówó yẹn ṣe ṣàṣeyọrí o.
That is why the rich children, they are not successful.
Mọ́tò ńlá ló gbé wá school, gbogbo obìnrin ní ọmọ ìyá
Because they will be coming with vehicles.
Mo dẹ̀ máa ń sọ fún ọmọ mi mi ò lówó.
And I don't have money.
Èmi mi ò lówó lóòótọ́ o, mò ń hustle ni.
I'm still hustling. Still hustling.
Mo ń hustle ni o. Mo máa ń sọ fún wọn.
Used to tell them, now get to school.
Ìkànnì wọn lè dé school kò ní. Tá bá ti gbọ́ pé ah, ọmọ ẹ̀kọ́ rẹ̀.
Son of Ikore,
Daddy agbọ́pọ̀ náà fẹ́ invite àṣàyè fẹ́.
Want to invite someone.
Ṣé ẹ̀dọ́ sọ̀run ni wọ́n fẹ́ invite mi lọ?
Do you want to invite me to heaven?
Ìkan wá sọ wọn pé ẹ̀hẹ́n, ó ní wọ́n fẹ́ invite daddy ẹ̀.
Want to invite your dad?
Èèyàn pàtàkì daddy ẹ o.
Your dad is very important.
Bẹ́ẹ̀ni ó ṣe dọ́run mọ̀ ń wá káńtì ni.
I'm going to inherit the kingdom. That is what he's looking for.
Tá bá pọ̀ ọmọ mi pé bàbá ẹ̀ ọ̀dọ́run kẹyìn ayé.
You now call the children.
Inú mi ó dùn débi pé
He will be so happy if such language has been altered.
ọmọ ẹ̀
Your children,
ògo ni wọ́n.
they are of the glory.
Náà yá wọ̀ sáré pọ̀ lórí wa, ó níbi agbára wọn gbé mọ́.
Their power is so limited.
Lọ̀rọ̀ wá ṣe dà báyìí o.
That is why we are here.
Ọmọ tiẹ̀, gbogbo ohun tó bá lè tọkọ tán school.
But your own children, whatever you can use, use on them.
Ẹ náwó lé ọ lórí.
Spend money on them.
Wọ́n máa jẹ́ èèyàn.
They will become somebody.
Mo náà mọ yóò jẹ́ èèyàn.
They will become somebody in life.
So èmi ò ní property fọmọ.
He did not have the property for children, but he have property for the less privileged.
Ṣùgbọ́n mo ní property fún ọmọ aláìní. So, ọmọ ìwé yàtọ̀ wà.
You know there is difference.
Mo ní fún wọn.
He have the property for, but not for his own children.
Ṣùgbọ́n mi ní fọ́mọ mi. But kíní kan wà tẹ́ ẹ̀ mọ̀ lé.
But there is certain thing you don't know.
Ọmọ 15, 20 years.
15, 20 years of, and he's taking car to school.
Wọ́n gbé mọ́tò lọ school. Bàbá ọmọ wọn náà ní ọkọ màmá wọn ní ọkọ pé ọmọ mi náà tó mọ́tò lò.
And the mother will now say, "My child can use the car now."
Tí ìyá wọn bá yọ ẹ́ lẹ́nu tó fẹ́ gbẹ̀mí ẹ̀.
If the mother wants is tormenting you,
Lọ́ba ní kó gbé. Àwa máa drive mọ́tò because tí brain ọ̀bá ìgbọ́n.
be driving recklessly. If the brain has not come, they do not ride the car.
Wọ́n ìwà mọ́tò. Àwa bó ṣe wà park ẹ̀sìn Kò ní lọ school, agbóbìnrin lọ bí gbóbìnrin lọ bí gbóbìnrin lọ bí.
And he just drive recklessly. He will not go to school, he just be pursuing ladies here and there.
Ẹ̀yin ò sákè pọ́n ọmọ olówó wọn ì rí result mú wálé.
They don't see result.
Wọ́n máa ń fowó ra result fún ẹ.
They use money.
Tọmọ tèmi ò ní rí bẹ́ẹ̀.
My own children will not be like that.
Ó wàá gbàdúrà.
You are going to pray.
Olúwa kọjú sí mi ṣe lóore.
Oh Lord, face me and be merciful to me.
Wo ohun tó ò rí ṣe láti ọdún yìí.
What you've never done in the past.
Oṣù kejì yìí.
This second month, I want to do it.
Mo fẹ́ wo ó kọ tó ní ọmọ pè ọ́.
The name that you want to be called, that one is not Concerns you.
Ìyẹn ọkọ̀. Àwọn tó ń bínú sí ọkọ̀ kan.
Those that are angry with you does not concern you.
Àwọn tó ń wádìí rí ọkàn.
Those that are looking for you do not concern you.
Olúwa kọjú sí mi ṣe lóore nínú oṣù kejì.
Lord, face me with mercy. In this second month.
Gbogbo tí ń rí ṣe jẹ́ rí sí àdúrà.
What
Lánú kó gbàdúrà.
Open your mouth and pray.
Lánú kó gbàdúrà.
Open your mouth and pray.
Sóò ní gbàdúrà?
Won't you pray?
Sóò ní gbàdúrà, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin?
Won't you pray?
Ẹ gbàdúrà.
Pray.
Kọjú sí mi ṣe lóore.
Face me and do me goodness.
Èmi àtọmọ mi. Èmi àtaya mi.
My my children, My children and my wife.
Dárúkọ ọkọ tiẹ̀ náà.
And let me be faced with goodness.
Ẹ kọjú sí wọn ṣe wá lóore.
Face us and be good to us.
Màríà, orúkọ rẹ̀ ò lè tánú ayé o. Akọjú ṣiṣẹ́ lóore ni o.
He has been faced with goodness.
Pétérù, akọjú ṣiṣẹ́ lóore ni o.
Peter was faced with goodness.
Ẹja ló ń pa Jésù ní máa tọ̀ mí lẹ́yìn.
And likewise Jesus.
Páàlù, orúkọ rẹ̀ ò lè tánú ayé.
And likewise Paul.
Akọjú ṣiṣẹ́ lóore ni.
We have been faced And in Paul.
Lọ́nà Damascus. Ẹ gbàdúrà.
Pray.
Ohun tí mi ò lè ṣe lógún ọdún sí ìsìn.
What I cannot do. And now, this second month I'm going to do it.
Oṣù kejì màá rí ṣe o. Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Wà wá gbàdúrà yìí ká tó máa lọ.
You now pray this prayer before we go.
Ọgbọ́n nínú ọlá fi fún mi.
Wisdom in riches. Give it to me.
Mi mọ̀ pé o mọ̀ kọ́.
I don't know, maybe you understand.
Èmi ti rí ọbẹ̀ ọlọ́lá báyìí o.
People are not see you.
mọ̀ bó ṣe ríra rẹ.
Maybe I don't know how you emphasize yourself.
Ọgbọ́n tá a fi darí ọlá.
The wisdom that we use to on wealth.
Ọba tí ń gbá àyẹ̀ létí yẹn. Kọ̀gbọ́n.
The king that slapped, he did not concern.
Òun náà lọ kámẹ́rà rẹ̀, òun náà ló gbé ta.
That is the one that is videoing himself.
Ó fẹ́ dẹ́rù bà wọ́n tó jọ́ tẹnu ìlú yẹn.
He wants to discourage people.
Wọ́n ti yọ lọ́ba, ti ní oṣù 6 àwọn ọ̀gbọ́n pé lọ́ba mọ́.
He has been out of the throne.
Ó ti rí báyìí, ọgbọ́n nínú ọlá.
The wisdom in wealth.
Tètè gbàdúrà rẹ̀, ó ti dọlọ́lá lónìí o.
Pray now, you are now a wealthy person.
Ẹ lọ bá láàánú pàdé lórúkọ Jésù.
You are going to go and meet your benefactor.
Áńgẹ́lì tí máa ń mú ní ma láàánú.
The angel that make one to see the benefactor.
Áńgẹ́lì tí máa ń pariwo èèyàn létí aláàánú ẹ̀.
The angel that make you that is going to bless you.
Tí ó sọ pé lọ ṣe lóore. Ọ̀ya kó ṣiṣẹ́ fún yín lórúkọ Jésù.
It will work for you in Jesus' name.
Gbogbo ẹnikẹ́ni tá a dè mọ́lẹ̀ mí.
Anyone that has been tied,
Ọ̀run tú de yín lórúkọ Jésù.
heaven will untie you in Jesus' name.
Látòní lọ.
As from today,
Ọlá ó máa gbélé yín.
the riches will be you.
Adùn ó máa gbénu ayé yín.
It will be with you.
Ayọ̀ ó máa gbénu ilé yín.
It will be in your home.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' name, so shall it be.
Ọgbọ́n nú ọlá.
The wisdom in wealth.
Ọgbọ́n tá a fi darí ọlá.
The wisdom that used to direct wealth.
Wo wo tọ́lọ́ ń bá kí ọ.
If God now make you person,
Tó o bá já láàánú.
If you are a benefactor, and people will see you as a stupid person, if you give them today, if you not give them tomorrow,
Ẹ̀gàn náà máa pè ọ́ o. Wàá máa gbọ́ tó o bá fún ẹ jẹ lẹ́nìí. Tó fún ẹ jẹ lọ́la. Kí náà máa ṣe? Wọ́n máa bínú ẹ.
they will be angry with you.
Wọ́n máa bá ọjà.
They will be fighting with you.
Ìmí àtúnwá tún fẹ́ gbà ọ́.
Some people will not come to come and dupe you.
Tó o bá ti jọ gbọ́.
If they not allow you to dupe you, such people will just see them as a nobody.
Irú wọn a máa ń wò wọ́n bí ẹnìkan lásán ni. Ọgbọ́n tá a fi darí ọlá.
The wisdom that we used to direct wealth, that we used to dwell in wealth and riches.
Ọgbọ́n tá a fi ń gbénu ọlá. Ẹ gbé wọ̀ mí lẹ́nìí.
Oh Lord, endow it upon me.
O ti dọlọ́lá lónìí.
You are now a wealthy person.
Ọlọ́run ti connect ẹ̀.
God has connected you.
O ti ṣoríire.
You are now successful.
Ọlọ́run ẹ gbọ́gbọ́n ẹ